Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa. Tẹ́ bá rí pé wọ́n ti ń lọ on bleaching path, wọ́n lè tóun tó máa ti ń lọ on bleaching path, ẹ tètè máa kọ́ṣọ́ wọn pé máa mú fọ́tò àwọn tára wọn ti bàjẹ́ lórí social media. Bẹ́ẹ̀ bá rí fọ́tò mọ̀ ẹ́ lọ sọ́dọ̀ àwọn Nollywood tí ara wọn ti bàjẹ́, wọ́n ṣoge dáràn nígbà tí wọ́n young. Bíbóra máa ń sọ̀yàn darúgbó ni tó yẹn bá dàgbà, ó máa look age dúdú ni ẹ kò mà sí rónú fọmọ tẹ́yìn ẹ̀ta yọ lẹ́sà bọ́dẹ̀. Bí mo ṣe sọ, ẹ má bínú pé mi ò jáde ní 10 p.m. Mo mọ̀ pé anytime náà la lè jáde. Ní ti àbábọ̀ tí a bá wá nínú meeting ìkan náà mi wí, mo ní láti include sínú conference call yẹn. Bí o sọ yìí nídìí wípé kí ẹ má dènà dèmí l'Amẹ́ríkà o. Bẹ́ẹ̀ bá dènà dèmí, ẹ gbókù ọmọ yín sí. Bẹ́ẹ̀ pé àìsí ẹ gbókù ọmọ yín sí. Ẹ wà irrelevant, ẹ gbàgbé bẹ́ẹ̀ ṣe wò. Aláǹgbá ní tó dọ̀bálẹ̀ tó ń larí, gbogbo ìhàlẹ̀ yín ò kọjá ìdọ̀bálẹ̀ lọ. And it's normal bẹ́ẹ̀ ṣe máa ń sunkún lọ́dọọdún náà tí máa ti ah ẹ mọ́tẹ́ ṣe kí Saheed nítorí gbé wọlé wá sí Dublin. Ó di dandan kẹ́ ẹ sunkún àbí ọjọ́ wọlé kò dé kò ní. Tẹ́ ẹ bá ṣe ìfẹ́ inú yín, nǹkan burúkú tẹ́ ẹ ní bóyá ìbọn lè fẹ́ gbé wá ní màṣẹ́, tẹ́ ẹ bá gbé, Ọlọ́run á lu ọmọ pamọ́ yín lọ́wọ́. That's shit, man. I'm not saying it because ẹ bá máa sọ wá nítorí Amẹ́ríkà. Ẹ̀yin bí akẹ́ lè celebrate mi, no, àwọn tó ń celebrate mi pọ̀. Ẹ̀yin gbé mọ̀ pé highly celebrant ni mi, the highest celebrant on social media entirely every March 26. So your celebration is irrelevant. You are irrelevant. Ẹ gbà bẹ́ẹ̀ down. You are irrelevant. Irrelevant. Adénáyẹ Selimat Labake, you welcome. Ìrùpọ̀ lẹ́yìn mi. Ìrùpọ̀ ní ẹ̀yìn mi. Kì í ṣe kórí tóbi báyìí. Everybody knows on our platform all our followers are busy. They are workaholic. Wọ́n máa ṣe tán, wọ́n á wà wò show mi. Bí wọ́n sì ti rí wọ́n rí lórí YouTube. Ẹ follow mi lórí YouTube, Esabod Official. So ẹ ti gbọ́ tí mo sọ, ọjà òyìnbó ní bí o ìtì yóò bá mi. Bí ìtì yín bá bẹ́ Esabod, face mi lẹ́tì mọ̀ tí máa ń ronú nípa kò sí bó bá ti ń ronú láyé, pimples máa jáde láàyè lẹ́kẹ̀ẹ́, ọrùn á wà sàgì, kò ní sí pé òun yọ kókó lọ́rùn. Kódà ọwọ́ ni wọ́n fi máa ń dágbàlagbà mọ̀. Ó ti yẹ kọ́wọ́ mi kó rí kó jù báyìí lọ. Nípa fi máa mọ age ni. It is me, the name of ọmọ Àṣàbí Enterprise. Okay, Ọlọ́run àjẹkọ̀ máa tàn. Age tí ẹ máa ti above 55, ọwọ́ máa rí kó. Nígbà tí mo múnú ara mi dùn, tó máa ní pé ìbànújẹ́ ni fẹ́yìn ẹ̀tayọ̀, èmi mò ń jẹ́, èmi ò ní ìbànújẹ́. Ìjọ yẹ kẹ́ kò sí tẹ́lẹ̀ tí ìbọn yóò fi lè bà mí lórí social media bí èbú yín. Èmi ti ń jẹ́ èbú bully tí mo ti ń jẹ for over 17 years. Bí mo máa sọ pé tó máa ní pé ta làgbà bully mi gangan ni. Èmi lèmi ó bully yẹn, yín lẹ́mọ̀ sọkún pé mo bá yé yín jẹ́, ó bá iṣẹ́ yín jẹ́, mo ṣe ẹ mọ̀ kọjá yìí ní wà bá mi. Èyí máa kọjá kí èyí lè máa ṣe ṣòfò mi lọ́wọ́lọ́wọ́ kó máa bú mi, mo lè má dà lófo ṣùgbọ́n but kò ní lọ. Tí n bá gbọ́nà ìbúrú wọlé fún báyìí, máa sọ de wèrè, a máa jáde every second, ẹ máa jáde every second. Mi dẹ̀ ti ju bọ́ǹbù mi. Tí n bá ní kí n play show Ṣọlá Yusuf tó ń jẹ́ sẹ́ta ní kí fún yín lórí TikTok, àwọn ọmọ mi ní ṣá tí mo máa ń download àwọn videos ẹ̀ kan. Ṣé fi mẹ́ta, ṣé n play mẹ́ta fún ẹ? Àwọn ọmọ ẹ̀ ní ṣá bí kò sọ pé tí náà gbógun wèrè St James bó ṣe jìjà ikú èyí mi. Ó ṣe wá jẹ́ pé tí n bá wá ti fún yín lésì bí òbu bí òdòdó rẹ̀, mọ́tò ni ó pa yín. Ṣé wèrè ni mí ni? Ẹ bú ẹ dọ̀dọ̀ rẹ̀, the whole Esabod, the worldwide Esabod, mo kàn wá kíkan yìí ayé celebrity tábà pé bí a kò fẹ́ fojú orúkọ yín kúrú sí. Ta ló mọ̀ yín? Ó sàbínú yìí èyàn akúṣe olóhùn yìí, ta ló mọ̀ yín? I choose my battle wisely. I go on the same level with my category. Bí pé kí n ta sọ́jà já àwọn tó jù mí lọ́nà, kí n ta tí màá lọ́jà já, mo máa lọ bá wà sí wáyé dé. Ó ti yẹ kí n tẹ̀ ṣe tó lọ́ba adé lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń lọ kiri. Bí ẹ bá sọ pé mò ń wá fún wọn ni mò ń wá fún wọn tó ráwọn tó jù mí lọ nínú ayé nìyí. Tí màá wá rí yàn wá fún, màá wá fún Rẹ̀mí Tinubu, màá tún nàgà màmú Tinubu gangan fún rẹ̀, màá má àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, àwọn ìjẹ ẹgbẹ́ tó kù. Ẹgbẹ́ yẹn lórí burúkú tẹ́ ẹ̀yọ́ ẹ̀yin rádaràda, ẹ̀gà fẹnu kọ́lé, ẹ̀gà fẹnu wò. Ẹ má rò pé mi ń wò yín sẹ́. Iṣẹ́ yín pọ̀ lórí YouTube. YouTube mi tí mo download, ẹ bá ti ṣe tán, mo download ẹ̀. Màá máa pick point fún yín pé ọmọ mi tó ń lọ St. James ló gbogbo ṣọlá, ó ti gbàgbé ni. Ọmọ mi tó wà lórí social, ó sọ fún ìjọba bóyá ó wà lórí social. Mo dẹ̀ sọ fún gbogbo yín this year January tí ó go viral, wọ́n gbé lórí tí ọmọ kẹ́nìkan kan máa ṣe pé fọmọ lọ́mọ mọ́. Ìgbà tí ṣiṣẹ́ bá ń jẹ lógbò, kò sẹ́ni tó rí yín. Nígbà tí ṣiṣẹ́ bá ń jẹ ológbò, kò sẹ́ni tó rí yín. Tí má ti wá fún yín lésì, ẹ̀rí pé ojo ní yọ́ máa lè ní. Tí bá kọ́kọ́ wá fún yàn, màálè nínú kọ́kọ́ wá fún. Ṣọlá ò sọ̀rọ̀ lórí TikTok rẹ̀ kó má fọmọ mi debate. Tí gbogbo yín ò rí èyí lórí burúkú akúṣe dédé níṣòro. Gbogbo àwọn iṣẹ́ wà ní download dáadáa. Ṣó èyí tó ṣe jẹ́ yí volume ẹ̀ sílẹ̀. Ṣó tó ṣe kí n tó jáde fún ẹ.
This is undoubtedly the most anticipated product of the year. No internet
Ṣó tó ṣe lásán is an evidence kí n tó jáde fún ẹ, kí n tó fọwọ́ tó mi ká tó má wà lóye tó ti ṣe ó sọ títí títí títí, kò sí tó ń sọ nípa àwọn ọmọ mi lórí TikTok, lórí Facebook. Kò sọ mi wetin rí wọ́n rò bí mo gọ̀ ni. Mo wá lè sùn lọ́tẹ̀ bá ń ṣe lọ tó mi ra yóò ṣe tó tí ì bá máa sùn dáadáa ní ó yẹ kójú mi ti rí ń kù. Ó ti yẹ kí n ní black circle. Ní tí ì bá sùn dáadáa, stress ó ń wà lọ́wọ́ lójú ọmọdé, ó ń wà lójú black circle. Tẹ́ bá wo ojú dísì, ó ní black circle. Pé nígbà tó wù mí ní ìgbà tó bá wù mí tí ní dìde pé mo fẹ́ lọ ṣe ewé.
Bó ti yẹ kí n máa sọ̀kalẹ̀ pé mo fẹ́ lọ ṣe di ewé ní workshop mi, mo lè lo 48 hours níbẹ̀, máa lo the rest of the hours lórí bẹ́ẹ̀dì mi. Ṣó ẹkún bí ìgànṣọlá ó wá ní wọn ṣó yẹ kó jáde lẹ́nu pé mo blog mi. Àgbàlagbà 40s lọ mẹ́wàá, 40s làwọn ọmọ mi wà. Ẹ má fi ṣe debate gidi ni. Wà ní sẹ́ àlọ́ ọmọ rẹ̀ ń gba oògùn níbí, oògùn wèrè. Wà láì gbogbo iṣẹ́ pátá ni mò ń download. Gbogbo iṣẹ́ pátá orí YouTube mo wáyé, gbogbo iṣẹ́ pátá ni mò ń download. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ẹjọ́ lèèyàn máa ń kọ́, èèyàn kọjá. If you have been following me, ká tó sọ pé wọ́n tó tẹ̀ tó ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ mi, tó máa ń fọ toilet mi, tó ń fọ kitchen mi, tó dọ̀tí, you in particular, wọ́n gan admire àwọn ọmọ mi. Ṣó lè jáde lẹ́nu yìí pé iṣẹ́ ni kó bọ́ mi kò dẹ̀ ṣọ̀pọ̀nà ló máa pọ̀ mi Ṣọlá Yusuf, ṣọ̀pọ̀nà ló máa pa Yétúndé, ló máa pa Tẹ̀sílẹ̀. Mo lé evidence iṣẹ́ burúkú burúkú. Ìjọ tó lọ́lọ́pàá Dublin bá mi sùn, mo download yẹn náà tó ní Michael Ondo mi. Kálẹ̀ mi ya wèrè bíi ti yín ni tó pé má sọ pé tá bá ti jáde tán báyìí kí wọ́n ṣe show yín, kí fún wọn evidence. Àwọn ayémọ̀kò tí ń ṣe tipẹ́, èmi ò tètè jáde because tí n bá ó rí ìwọ ló ní the lowest view lórí YouTube, torí kò sẹ́ni tó mẹ́. Ó ní iṣẹ́ tí mo lè gbé síbẹ̀ tí mo lè ní views lórí YouTube. You get it? If you don't get it, you can get it. Èèyàn máa ń wo orí ọjọ́ kan. Ìwọ ló pẹ́ pé wọ́n kọ́ ló kọ́kọ́ wá fún mi ní orí Facebook. Ṣọlá ọmọ ọ̀dọ́ mi, tí ìbàjẹ́ pé òun ló kọ́kọ́ tó chat fún mi, àwọn ọmọ ẹ̀ máa kú mẹ́ lójú. Àmọ́ tó pẹ́ mi nìkan náà ṣe the same fún mi. Ó ti gbàgbé nígbà tó kọ́kọ́ máa jáde, ó fún ẹ lóko ìdí ọ̀pẹ lẹ́yìn tí mo dẹ lóko. Ṣọlá, a sì máa jàjà on the street. Ìdí ẹ̀ pé ìjọ tí ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí mi ìgbé vacancy, wọn ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, wọn náà ni kò fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, kan tẹ kan lẹ̀kùn mi, kó bọ́ sórí field, kó wá deposit respect. Ìjọ tí ń bá rí ẹ sórí ohun tí ó sì lórí ẹ tó ń lo wíìgì, ìjọ tí ń bá rí ẹ, máa fi ohun gbogbo ẹ máa fi di ṣùkú tó tí àbájá sí rọ́ọ̀fù ẹ ò ní lè kọ evidence lè èmi náà bá mo ṣe fẹ́ kọ evidence lè àjọ kọ evidence ara wa lẹ̀. It's time and date. Tó bá ṣe tán báyìí, kó wọn time tó ṣe. Mo wá dá padà fún ẹ lánàá, mo wá dá padà fún ẹ lánàá. Gbogbo tó ṣe pátápátá sórí èmi náà bẹ́ẹ̀ dá lóde sórí àbí wọ́pẹ́ àwọn old video ẹkún bí o wà ní topic kankan lórí Facebook for the past 3 years. Wọ́n ló sáàkà rẹ̀, mi kọ́ mo sáàkẹ́ torí mi ń báyàn jà. Ó dẹ̀ dárúkọ ẹ sábọ̀ títí títí tí òrèèyàn 20 wọ̀ ẹ́. Olóòbù Lizzy ṣó lè fa ọmọ ẹ ṣe pé kí ló tí Lizzy fi kásẹ̀ ńgbà kan ló tẹ̀ ní máa wá lórí YouTube tó fi bú ẹ. Wọn náà wá against ẹ̀ bá tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi, ó wá against ẹ̀ torí tí ẹ kọ́ mo ṣe wálé ni. It's so shameful. Ẹ̀ kí n rọpọlọkẹ tó sọ̀rọ̀ pé Esabod kọ́kọ́ wá fún yín, ta lè yẹn kọ́kọ́ béèrè pé ta lè yín bá fẹ́ wá fún yẹn nínú Nollywood, tí má fẹ́ kó pariwo kó loud kan, máa wá fún Fúnkẹ́ Akíndélé, máa wá fún Ọdúnládé. Ìyàbọ̀ yẹn tiẹ̀ wọ́n ti wá fún ti mọ́ yẹn lára. Tí má fẹ́ kó loud, máa lọ fún Davido. Ẹ̀yin ọmọ rádaràdà tó kọ́dọ̀ mi lè gbà kọjá, bẹ́ẹ̀ mi lè gbà kọjá, máa kọ́kọ́ wá fún yín. Kí lẹ lè ṣe fún mi tí mo lè kọ́kọ́ wá fún yín? Wọ́n ti wọ́n ní ẹgbẹ́ ẹyẹlẹyẹ in all ramifications kúlẹ̀ dín bí pé aláṣọ ikú, aláṣọ àdánù, in all ramifications, gbogbo yín lẹ jẹ nínú ogun. Yóò bá tẹ̀sán pé mo jẹ nínú owó ẹ̀, kò yẹ kí n bá wọn bọ̀ ẹ̀. So lè sọ ní ìsìnkú bó ṣe blog mi, so ó lè dùn ẹ̀. Ẹgbẹ́ tí wọ́n náà ń ṣe ó dùn èmi náà, kò sẹ́ tó ń fọmọ yẹn ṣeré. Mo dẹ̀ ti fáwọn tó ń bloggers wọn náà ní go ahead kọ́ gbé gbogbo àwọn ọmọ ẹ̀yán náà yẹn náà jọ jẹ́ ká lọ sí tó bá yẹ pé yàrá yẹ ẹ lóbi ẹ gbé mi lọ ilé ẹjọ́ kí n kẹ́ evidence mi sílẹ̀. Ó rí àwọn ọmọ mi gbà tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi, orí wọn pẹ̀lú pálapàla. Ìjọ tó kọ́kọ́ máa ṣe show fún daughter mi, first born mi, onígbà tí wọ́n wá síbi iṣẹ́, òtún báàgì ẹ̀, olórí nebulizer, olórí kó ẹgbà gbaná, orí gbogbo ẹ̀ nínú báàgì ọmọ tèmi. Mo ti kí n sọ̀rọ̀ tí ò ń smoke, tí ò ń ṣe kankan. Fídíò yẹn mo máa tú dáadáa lórí YouTube, máa rí mistake ta máa ń ṣe àdẹ̀ṣe mistake inú ewé a kì í ní backup bí àwọn tí bí èèyàn ò níṣẹ́ tó máa ń crop kiri. Ìbí yẹn lọ́mọ mi fi reply yẹn nínú voice note pé, "Àǹtí, ṣé mo bá yín sọ̀rọ̀? Ṣé mo lé mi?" Tí mo fi bí ẹlẹ́rìí pé ok, olóòtú nu báàgì ọmọ mi, kí ló wá dé nu báàgì ọmọ mi? Ṣé mo wá èmi ló wá bá ṣiṣẹ́? Kí ló tún nu báàgì ọmọ mi? Ó ti gbà gbogbo tó ṣe ṣá. Mo mọ̀ pé ó rẹ̀ pé mo download yẹn, ó máa wà nínú torí mo fún ẹ lẹ́sìn kankan tí mo ń play kìíní yẹn bẹ́ẹ̀ kò tí ì sí copyright. Mo fún ẹ lẹ́sìn, mo play tí mo bá tún YouTube nínú program yẹn máa wà ń bẹ̀. Tó gbogbo iṣẹ́ mi pátápátá ló máa wà lórí YouTube for the past 15 years. Lórí YouTube, gbogbo iṣẹ́ mi máa ń ṣe backup síbẹ̀. Kí ló dé tẹ máa ti máa wá di pé wọ́n fún yín lésì ẹ tọ́ ẹ ṣe kíní kó yá wéré ni? Ṣé cancer ẹ̀ tó ti mú ẹ lọ́pọlọ ni, àbó ti ní myeloma nínú ẹ̀jẹ̀, nínú egungun? Ẹ̀yin máa wá any little thing, you be coming for my children. Màmá wòye tí máa ṣe fún ilé ẹ̀mí agbé tí yín fà ó sì lórí blog àwọn ọmọ yẹn tó dà tẹ̀sẹ̀ mọ́ lọ sí w esabod w esabod.com, ó sì ń lọ bẹ̀. Blogger mi máa resume iṣẹ́ lọ́la lórí weekend, kò ní ṣiṣẹ́, ó sì máa lọ bẹ̀. Màá wá délé ẹjọ́, màá fún wọn ní time and date tó ti ń ṣe kẹ má ti jáde pẹ́ra nígbà tí àbàdàn náà máa sọ ps ìjọmọ rẹ̀ àtàbí tọmọ mi bá fojú rí rí torí bó bá tẹ tó bá tẹ dúdú ni wọ́n sì lé ọkọ yẹn àlè bí ẹ̀yìn, wọ́n sì lé ọkọ yẹn àlè. If you don't get it, you don't get it. Ṣọlá kàtẹ́ sọ pé àwọn ọmọ tó rí rí nígbà tó ń sọmọ ọ̀dọ́ lọ́dọ̀ mi, màá wá gbé show tó wọ́n kó àmì. Mo download kí ni yẹn jẹ́ pé show yẹn dùn kó àmì ìgbàsígbò tó ṣe fún jẹ́ kí n fi hàn ibi tó sọ pé òfin lówó tọmọ yẹn sọ pé òfin ló pé lóòótọ́ ọmọ yẹn tíìchì lóòótọ́ làwọn yẹn ṣiṣẹ́, ó sọ pé wọn ò ní ṣe ayé wọn ti báyìí. Ó ti gbàgbé ní Ṣọlá tó san fún 250 má ti jáde tí ẹ̀ ń ta ṣeré ẹ̀dẹ̀ pé tí n bá fẹ́ reply, màá gbé fà torí èmi láyé fẹ́ wò, èmi láyé fẹ́ wò. Àfẹ́ tó bá máa dẹ́ṣẹ̀ lórí social media tó ṣó àwọn èèyàn ńláńlá mò ń ṣe láti bẹ̀rẹ̀ Ṣé o ní viewers ni? Àtà ló mú òkòrò lóde Ọ̀yọ́ tí màá fi wá fún yín? Èyí ọmọ ọ̀dọ̀ mi ní ìṣe kọ́kọ́ wá fún yín. Kódà bí pé ṣe ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ mi lọ́dọ̀ nígbà tó wà ní Dublin. Tó bá rí mi pàtó máa ń gba báàgì lọ́wọ́ mi. Kódà sister mi ló ń pè mí, mo tó kó ti pa wápọ̀, tó bá wù ló lè pè mí. Sister mi ló ń pè mí. Ibẹ̀ gbọ́ nígbà tí birthday tí mo ṣe tí wọ́n ti Saheed Òṣùpá yẹn. Ibẹ̀ tó bá ti gbọ́ microphone, our sister, our mommy, doctor ẹ sábà tó gbà tó ń ṣe introduction. Social media yìí ó wá sọ gbogbo yín dẹ̀gbẹ́. Mo ti fún Bímpé ní káàṣì ìgbà tó lóun ṣe charity. Ẹ tí máa fẹ́ wá fún pastor tí máa ní màá lọ fáwọn ìdímọ̀ àwọn èèyàn ńlá yẹn lẹ́tà ní ó jẹ́ ẹnu láfi sọ. Bó bá dẹ̀ sùn mi, tí n bá jẹ̀bi, bẹ́ẹ̀ bọ̀dẹ̀ sùn mi Nàìjíríà kan ní bá ní kí n fún yín lówó. Wọ́n èló lórí àfọ́jú €1 ní lóṣù. Ìlú òyìnbó nìyẹn lára. €1 torí civil case ni. Wọ́n ṣáà lè tọwọ́ bá account mi kan gbowó jáde. Tẹ́ bá ṣe case, tẹ́ bá wọ́n mi civil case ni, torí mi nígbà lọ́ọ̀yà. You are now fined €1 ni. Ibẹ̀ lẹ́ máa dàgbà sí. Èyí ó tì mí lẹ́nu èmi gan kí n tó san owó tó máa fine mi tán. Ní tí ọmọ wèrè kí ló ń jẹ́ tó lu jìbìtì national Yorùbá Nation Sunday Igboho tó gbówó lọ tó ló máa ń ṣe pásítọ̀ ọmọ òfò ọmọ Dublin yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí máa san 150 cent €1 ni. Tí wọ́n bí yàrá yẹn èèyàn rí kan ní wọ́n sọ èèyàn £100,000 kó sì mọ̀ wípé àwọn tó fẹ́ tó bá rẹ̀ lọ́dọ̀ tax ni. Ìlú òyìnbó dàbí Nàìjíríà kí wọ́n fine ẹ̀ pé èló ló lè san every month? My lord, I can only afford €1 every week. Báwo ọdún tí ó fi san tán lọ́kàn ẹ̀ ṣe balẹ̀ ló ṣe continue. Ẹ̀yìn pásítọ̀ kí lórúkọ mo òṣì yín ná mọ́rin wọ́n ní tó pé 419 ní to the core. Mo ti sọ láì download ẹ̀ fún yín tán tipẹ́tipẹ́. €1 ni. Mo ti gbogbo yín gbé kiri, blogger mi dó máa blog ẹ̀ sórí website ní Monday then gbé kiri wọ́n find £100, 100 years yóò fi san. Lóyìnbó ni wọ́n á bẹ̀rẹ̀ pé lórí lè máa san. Nàìjíríà lẹ ti fi nǹkan bí ẹjọ́ bí ẹjọ́ lẹ ti fi ní rin lára ẹ. Ìyẹn represent rẹ àfi tó yẹ pé case yẹn jẹ́ criminal case nìkan ló lè represent ẹ. Bómi bú ẹ nílùú òyìnbó, civil case, you don't need a lawyer. Nàìjíríà ni àti civil case o àti no civil case o, o gbọ́dọ̀ gba lọ́ọ̀yà sánù. Wọ́n mọ̀ fi ọjà wọ́n ṣe bẹ́ẹ̀ lóyìnbó. Yóò tó bá avoid lè san, yóò bá wọ̀ ló lè san. Now let me go to Lizzy Anjorin. So o ti gbàgbé, mo rán ẹ létí ni o. Kódà tí mo stream jọ yẹn, ex mi tó ní case ní court disin, he was on your box inside the TikTok tó ń sọ̀rọ̀ mọ́ mi. People might not be watching you, people might not be watching you. It is I'm a blogger. Tí n bá watch yín, ìwọ̀n gan mo ń wò pé ilẹ̀ tètè mọ́, ilẹ̀ tètè ṣú. Tó bá ti jí nìkan bí 6 p.m. pé ìlú ti sáré ṣú yìí ni mo fi yín jógẹ̀ pẹ̀lú kọfí àti sìgá lẹ́gbẹ̀ẹ́ kan. Tema Johnson náà tó bá ti kọ́ comment tó kọ́ mi, sorry, I hardly comment, but the particular lady that you did favour cannot even remember that day that you wipe her tears away. Àwọn àbá ẹ Ṣọlá ni ọ̀tọ̀ ní kẹ́ ẹ sọ pé ń wáyàn èmi fi iṣẹ́ bó ẹ̀ láṣẹ rẹ̀. Ó wá kàn lẹ̀kùn nípa ìjọba ìfún mi níṣẹ́. Ṣé o lè máa sọ? Ṣé irú ẹ lè máa sunkún? Ebi tẹ̀ tí ẹ fẹ́ kọ̀lọ́pọ̀ pé mi tẹ́mi àti òbá wọ́ra wa dé kọ́. O tún sọ pé ìgbà tó bá mi lọ court, ẹ pé mo sọ ìgbà tó wọ́n assault mi tí wọ́n nà mí ní court by my ex tó ṣì ní court as we are still sitting in March. Case yẹn ti kọjá bẹ́ẹ̀. Ṣé wọ́n ti gbé kóhùn criminal court tó ti wà ní high court? Ẹ mọ̀ pé case tó le ni ẹ̀ tó jọ ṣé wọ́n fine ìyẹn Bọ́lájì. Ẹ rí pé case tó rọ̀ ni, àbí ẹ rò pé case tó fẹ́ lẹ́nu ayé ni, àbí case tí ò le ni? Wọ́n tó lè sọ pé adájọ́ ni, "I can't hear this in criminal case, go to the high court." Ibi tí bí pé sì dé nìyẹn. Ibi bí pé ló mú ní pé kó ní ìṣòkò wá bá mi court. Ibi tí bí pé bá yẹ ẹ̀jẹ̀ dé nìyẹn. Ibi tí bí pé bá yẹ ẹ̀jẹ̀ dé nìyẹn. Tó ló yẹ kó mọ̀ ìpò ní barring order pé kò gbọdọ̀ súnmọ́ sàkání ibi tí ń bá wa wá kó gbogbo wa bí pé náà sọ pé wá bá ń court tó bá dé ó lè escape ilé. And again, tí case yẹn bá parí, pé ìjọba fún mi lówó bí lọ́wọ́ lọ́yẹ̀, wọ́n máa compensate me. Lack of adequate protection from inside the court. Wà dẹ́ lọ ẹ̀wọ̀n. Ìjọba ló gọ́ọ̀mẹ̀ntì Ireland ló ń bẹ rojọ́. Witness ni tó máa ti ní kí wá witness, èmi witness ni tí kò ṣẹlẹ̀ rí. Ìjọ tí Ireland ti ń jẹ́ Ireland pé wọ́n wá sọ ti nínú inside the court. But Ọlọ́run ló jẹ́ o ti ṣe orí nígbà míì ẹni tẹ́yìn ò bá lè mú láyé tó ń terrorize yẹn lórí social media, òun làwọn òun fomi lò tó ń bẹ̀rù orúkọ jẹ́, tó ń ṣe show fún ẹ, tó ní bọ́ba gúnwà, tó ṣe péjì, tó ní ṣe báńṣù, tó ṣe gbogbo ẹ̀. Ohun tó lọ́n gbà yọ̀sẹ̀ njẹ́ o lè ṣe show mọ̀ nípa mi? Wọ́n mú ẹnu ẹ, wọ́n ọ̀dẹ́nu tèmi torí èmi ń witness lè wọ́n mú ẹnu ẹ, wọ́n rán tó pèsè orí show ológun. Àwọn àwọn ọmọ rẹ̀ ti bàjẹ́, mo ti kọ́ tọmọ tọmọ bí aláyẹ rẹ̀ kò tó ṣe show fún mi. Níwà ó ń ta mí lára, èmi náà fi ṣáàdúrà pé arákùnrin tó ń pa gbogbo irọ́ ìmọ̀ nítorí pé ìlara pé mo ti lówó jù lọ tó àṣẹ show olùkọ́ lọ sọ́dọ̀ àwọn màálù ẹni ìtàsùn bá ti bá mi jà, ìwọ ni balógun wọn, wọn bàbá àṣàlẹ̀ ó tún lọ sọ́dọ̀ Lizzy náà tó dẹ̀ sẹ́yìn bó ní tí Lizzy bá ti ń ṣe pé ó máa ń lo àfọ̀ṣẹ lórí àwọn ọmọ tí mo bí. Ebi gan mọ̀kọ́ bí ìmọ̀kọ́ náà tọ́lọ́run fẹ́ gbà ní ìmọ̀ ebi dẹ̀ ń sọ pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, tọkùnrin Yorùbá kò nínú ayé mi ilé nísìnyí. Ọlọ́run mi ìyẹn bá mọ̀ pé inú kóòtù ní Ọlọ́run ti máa dẹ̀ ẹ́ mọ́lẹ̀. Túmọ̀ ẹ̀ ní pé tó máa léèyàn títí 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 tí ó bàbá yàn ìyá máa ń pa. Wọ́n kọ́kọ́ gbé jẹ́nu wá sórí social media tó kọ́kọ́ lọ gbé fáwọn Naomi àti Kẹ́mi Olúnlọ́yọ̀ náà tí mi tètè mọ bí tó gún ti ń yá mi. I was talking in 2007. Ó ti gbàgbé voice note ẹ kán lọ jó mọ́lé tọmọtọmọ ní 2010. Ibi sáwọn pé wọ́n lọ́run afẹ́ni àfẹnimọ́ ó tà mí wọ́n ló jẹ́ lọ́tà lórí social media. Mo dẹ̀ máa sọ fún ọkọ̀ Ọlọ́run tó bàbá mi mọ́kùnrin sọ́dọ̀ mi lè nísìn òbí tọ́nà tí wàá mú ẹ sọ́dọ̀. Ogun ogun ràn jọba. Ọlọ́run tó wá ṣe bàbá àtìyẹ́ tó ń súré ogun pé kò lè wí ni ọ̀tọ̀ tó ń lu àwọn méjèèjì pa. Bàbá àtìyẹ́ tó ń súré kiri.
Ojú ló máa ń kọ́ mọ olè, ojú ni mo ń kọ́ wa pé Ọlọ́run ò dá mi lóhùn, ẹ jẹ́ kó máa bully yín lọ. Ẹ wo títà láńtolo, ṣé kò fáìn láti wà láàfin nítorí pé ó fẹ́ jẹ́ ayaba Ifẹ̀ oníkan fọ́lé, ó gbógun tèmi Adéwáyé lórí ẹ̀ tó ti pariwo kókó má dàdí yẹn ju tó ṣẹlẹ̀ sí lọ. Ó ti change orí ẹ̀, HRM kún AM kún kinní kan. Ó máa ń dúnyàn lásìkò, ṣùgbọ́n tí mo ṣe máa ń wọ ọ̀pọ̀lọpọ̀ yín níran kò ju wípé mò ń fìjà fọlọ́run jà. Mo promise Ọlọ́run pé ìyìn rán sàṣì sí yín. Mo ní agbára àti rán ni má fi ìwé Book of Moses kan tẹ́ ẹ̀ rí rí. Ẹ rò pé orí passes Book of Moses ti mọ̀ ní iṣẹ́ burúkú tí Moses ṣe téèyàn lè fi bàtẹ̀yàn jẹ́ wà níbẹ̀. Ṣùgbọ́n mo bọ́ lọ́run dámọ́ jẹ́mu wípé ìwé àtegbò yìí wọ́n ní fi gbọ̀n gbàyàn là ní. Mo ní tí mo lè fẹ́ sátẹ́gùn fún yín, mo ti máa fẹ́ tí máa fẹ́ sí atẹ́gùn fún yín, tí n bá ṣiṣẹ́ burúkú sí yín, ó máa padà wá bá mi. Ní tí òye gbogbo àwọn tó ń ṣáájú nìyẹn pé kẹ́ bá wọn bá yéèyàn jẹ́, tẹ́ ń bá wọn bá yéèyàn jẹ́, ó máa padà bá yín, ó máa padà bọ́ mọ́ yín. Karma, karma is real. Inú mi á dùn pé mo ti fẹ́ pé kán ya wèrè, kán fàṣọ ya ògùn jẹ́ ọlẹ́yìn máa jìyẹ dọ́bù ẹ̀dán ló jẹ, kì í ṣe single tó fi mọ́ ẹ̀yìn pásítọ̀ tẹ́ ń bá wọn ṣiṣẹ́ ìkà ayé àwọn ọmọ yìí ò ṣe dá lọ́rọ̀ yín bó ṣe máa rí. O ò lè ṣe kàlàyé kó má jẹ́ agbọmọ làgán tó kó o ṣèkà kó má wọn kó ẹ bá mi bọmọ ọmọ ẹ ayé ọmọ ìyàlé mi jẹ́ àbí ìyàwó mi jẹ́ ẹ àbí fi kó bá yẹ ọkùnrin jẹ́ ọmọ ẹ á jẹ́. Karma is real. Ẹwẹ́n tó ń dúnkokò mọ́ mi tó tà mí fún ọ̀tà pátá, mo ṣáà rí wípé ó tà mí tó tà mí tó dàdé, ó tún jókòó ní citizenship. Gbogbo ilẹ̀ mọ́ sórí yẹn náà. Ẹ wo yọdún tó ti tà mí fọ́ta tí ilẹ̀ mọ́kùnrin ló ń ṣe mí bí ẹgẹ́ ń tọ́jú ẹ̀ ṣé lóun ò ṣe mọ́ ni. Òun ló jẹ́ kí n lógun tí mo ní lórí social media. Òun náà ni bàbá àṣàlẹ̀ àwọn màálù, òun tó ní bàbá àṣàlẹ̀ àwọn wọ̀wọ̀. Ẹ jẹ́ ká lómi tún lè dé kó bá mi jà lẹ́yìn, òun ni bàbá àṣàlẹ̀ wọn. Bí tó máa sọ fún mi pé ó lè kóyàn wá náà mi nínú court, òun gangan wà ní ọ̀rọ̀ ni pé lọ dẹ́jọ́ tì ní court, ẹ lọ ṣe kinní kan, òun ní páńpẹ́ yẹn wọn báyìí. Orí civil láti bẹ̀rẹ̀ o. Criminal tá à ń ṣe tètè record ẹ̀ kó play fún ní court. Wọn ò fi mi ìwọ ni wọ́n máa ń wọ́n kó gbọdọ̀ sọ̀rọ̀ nípa mi. Kódà àwọn onímọ̀ ọ̀rọ̀ third party gan evidences ìyapa pàdé ní máa ṣègè ó gbọdọ̀ síbi tó wá ti ń bù mí. Mi ò ẹ̀fà mọ̀ pé Ọlọ́run lè gbàgbára lọ́wọ́ ẹ̀. Ó wá jẹ́ tó ń gbé ní òkùnkùn tógun tógun, ó tún gbé babaláwo wá iṣẹ́ pé fọmọ rẹ̀ mo ti kọ́. Àwọn èèyàn kọ́ wá sí arákùnrin kan ló bímọ tó wọ́ sí ní òbí mọ́ kankan. Ìgbẹ́kẹ̀lé ẹ̀ ó gbé láwọn ọ̀tá lọ́wọ́. Tó bá ń ṣépè fáwọn ọmọ wọn ló máa pè wọlé. Wàá máa sọ fún wọn tó dé sẹ́ni pé ẹ kàn ṣépè fáwọn ọmọ tá a jọ bí olóò ti kọ̀ wọ́n. Ìbí dẹ́ ń gbàdúrà lójúmọ́, Ọlọ́run máa ń gbàgbára lọ́wọ́ rẹ̀. Ọlọ́run bóyá tó bá palẹ̀ ẹ̀mọ́ máa nísìnyí tó wọ́n ló tàbí kò sẹ́ni tó mọ̀ mí ní gbogbo face lórí social media. Don't fight kí social media ní Dublin, ẹgbẹ̀mí ní Dublin, they will tell you. Ìlara ayẹyẹ dẹ̀ mú látọ̀ àwọn ayé ò tí nígbà Kẹ́mi Olúnlọ́yọ̀ láyé Android tí Kẹ́mi máa ń tó ń lo Kẹ́mi fún mi. Kẹ́mi á sọ àṣírí mi nígbà míì tó ṣẹlẹ̀ láàrin mi àti gbogbo fọ́tò tó gètì tẹ́ẹ̀rí yẹn tó ti ṣiṣẹ́. Àwọn fọ́tò mi tó kókó lè ní ó kó fún gbogbo wọn. Gbogbo fọ́tò gbà tí wọ́n á ń sisi ó palẹ̀ ábọ̀ mọ́ kó gbogbo ẹ̀ lọ orí Facebook mo rí tó ti ń fa mo ṣàkóso ọ̀nà tó gbà ní òye mi bẹ́ẹ̀ lẹ́mí ká sọ́kò tó kù bọ̀. Ó ní tó lè ṣe tí má gàdàgbò, ó ní tó lè bẹ́ẹ̀ lẹ́mí àsọ pé law of karma, èyí ò ń ṣe ìdájọ́ lọ́wọ́ rẹ̀. Vengeance is of God. Mo ṣe ń borí yín, rere ò ní ṣe ká rere lẹ́mí ó mọ̀ sí. Yomi Salako, ikú òjijì ló máa pa ẹ́ fún tó pọ̀ yẹn. Èmi ni babe, are you in Nigeria? Èmi ni babe, ọmọ kékeré tí mo wò fọ́tò ẹ̀ o ní rí bá ti ṣe òní rọlẹ̀ abájọ tẹ́ fi ń kórè ẹ̀rẹ́ ìpẹ́ ìmọ̀ kékeré èmi ni wọ́n delete ẹ̀ kí n tó block ẹ̀. Ẹni mọ̀ comment for you, Yomi Salako, something you call yourself. Ẹ má reply tó ti ṣe kí ní sìn máa block ẹ. Má àdúgbò má ti block ẹ. Bí ẹ ṣe máa ń fi orí yín la ikú nìyí. Ìwọ ọmọ kékeré òní èmi babe, when are you coming to Nigeria? Wọ́n ní kò ní pẹ́, ikú gbọ́dọ̀ pẹ́. Ẹ̀yin tẹ́ ń rí pa àwọn arúgbó kiri ẹ̀gbẹ́ títì ni bí mo ṣe wọ fọ́tò bẹ́ẹ̀ lò tó pé 23. Ẹ̀yin ọmọdé ń gbé pa àwọn èèyàn ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń kú lórí kíní. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo sọ, mo TikTok mo ti fẹ́ sọ̀rọ̀ bọ̀bọ̀ tó kú yẹn, ọmọ kékeré tó kú yẹn, TikTok mo ti fẹ́ ṣe. Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín, èmi ni babe. Pàṣẹ ọ̀rọ̀ tó ti delete ẹ̀, tí ó bá ti delete ẹ̀, bá mi block ẹ̀ nísìn. Ṣérú Ṣọlá Yusuf ló yẹ kó máa jà tó mọ ogun tó ń jẹ bí òun kò sí ètò ní láárí nínú ọmọ bàbá àtọmọ yẹn. Ètí àkọ́bí yín ó jẹ́ fòṣàlẹ̀ òkú, ètò tẹ̀lé tó ń gbé ní Manchester kò bímọ. Ìwọ bímọ òòrùn ọmọ tọ́, ọlọ́run tún fi kánsà ó tún lẹ̀mí. Ṣérú ẹ̀rọ yẹ kó máa jà? Ṣérú ìwọ ló yẹ kó máa ṣèkà tó ti yóò jẹ́ wọn mọ̀nà? Mo lẹ́yọ̀, if not so ẹni wọ́n sáré lọ ṣiṣẹ́ 7 days in Sunday. Ṣérú ìwọ tó yẹ kó wà ní mímọ́ torí ẹ̀ mọ̀ bọ́lá ń ṣe ń ṣẹ́gun fún Elizabeth bó ṣe dáwọn ọmọ rẹ̀ sí. Ọlápẹ́ mo mọ̀ ń sòtẹ́ ní ọlọ́pẹ́ mo kó yín mọ́ra towó towó. Ṣérú ìwọ wo ìrìn àjò ẹ, èyí iléèwé òkà tó primary six lọ, ó dẹ̀ wà fortunate òde ìlú òyìnbó. Ṣérú ìwọ ló yẹ kó wà bí tí lè ti ń sọ pé kan kò tọ̀mọ̀tọ̀mọ̀ tó dẹ̀ ti jèrè ọmọ olóhùn lọ 60 òòrùn ọmọ ọmọ ó tún ní kánsà lọ́yàn. Ṣérú fún tí wọ́n pin ni Ṣọlá Yusuf àkọ́kọ́ fún ẹ lọ́rọ̀ ìṣìtì. Mo sọ pé ó máa ń wà hard fún mi láti jáde fún ẹni tí a bá ti jọ ní àjọṣepọ̀ tẹ́lẹ̀. Ṣé mi mọ̀ pé Sunday Omiyan bú mi ni? Ṣé mi mọ̀ pé wọ́n bú mi lọ́dọ̀ Sunday Omiyan ni? But tó bá ti jọ sọ̀rọ̀ rí, èmi ò ń ṣẹlẹ̀ mi iṣu nítorí pé a ti jọ sọ̀rọ̀ rí.
Ẹ̀kọ́ kan tó bá kàn mí lára, tó bá kàn mí lára, máa fún wọn lésì, but kí n ṣe àwọn tí mo fẹ́ tẹ́ pẹpẹ ọ̀rọ̀ lé tẹ́mi àti èèyàn bá jọ ṣe papọ̀ rí. Ṣé mi mọ̀ pé Bímpé ó ní lára mi, ó máa ń jẹ́, ó máa ń bú mi ní gbogbo ìgbà. Ẹni kí n máa fò jáde ní gbogbo ìgbà fún Bímpé nítorí pé àtijọ́ ṣe papọ̀ rí. Ó dẹ̀ tí wọ́n pàtí mi lẹ́ẹ̀mejì. Mi ò gbọ́ o. Tí màá fún yín lésì káníṣọlá, mo ti fáyà àwọn ọmọ yẹn padà láti bí 2 years tó fi ń fi àwọn ọmọ mi. Ẹ wà bọ́ sínú ẹ̀yìn ẹ̀mí òkun, ẹ bọ́ sínú box lórí TikTok. Àwọn ọmọ mi lẹ́ máa fi ṣe topic tó máa dá topic. Ó mọ kankan tó mọ ibi táwọn ọmọ mi ń gbé ni. Ṣọlá tó ní fóònù nọ́mbà ọmọ mi kankan lọ́wọ́ gbà tó ń bá mi ṣiṣẹ́. Tẹ bá wí tán, ẹni mo ń wòye, mo ń wòye náà, mi ṣe ní wòye. Ṣé kí n máa parọ́ tí màá wòye ni? Máa wòye náà, but tí n bá sùn yín between, tí n bá jí mi mọ́ tẹ́ sọ yín between, máa wá download, máa load sí private YouTube. Ìjọ tí máa ráyè, máa wò díẹ̀ díẹ̀. Ṣé irú Ṣọlá ẹ mọ̀ ni àdánwò yìí ká báyìí ni? Èèyàn tó lè purọ́ fún kó ṣẹ̀ṣẹ̀ kó tẹ̀lé ni, èèyàn tí ó purọ́ fún kó ṣẹ̀ṣẹ̀ ra Liberty Stadium ni. Èbí ìwọ tó olówó kó gbé ó ṣèṣì bàtà lọ sí Nàìjíríà tó ní gbogbo bàtà yẹn di òbu. Ṣé ìwọ tó yẹ kó súnmọ́ lọ́hùn? Àánú ló jẹ́ kí n employ yẹn gbà tó wà àánú wa. Ṣé mi mọ̀ pé ó ní cancer gbà yẹn? Mi sọ pé torí pé ó ní cancer, kódà máa ń gbà account mi lé ẹ lọ́wọ́ ni. Ṣé ìwọ ẹ̀ ló yẹ kó má súnmọ́ lọ? Ọjọ́ mi ò fi lè ṣèkà torí ẹni tó bá bímọ sílẹ̀ láyé kò gbọdọ̀ dúró. Tí má fi lè dá èpè ọmọ yín padà ní tẹ́ ẹ wí ni, mo lè má dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, bó ti jọ́ ti má dá padà, jọ́ ti má dá padà pé bó bá wù mí, àgbé evidence máa kọ́ tẹ̀ máa nìkan gbọ́. Àṣejù ẹ̀ pọ̀ o. Ó ti torí Lizzy, torí tèmi ló ṣe join Lizzy. Mi ò sáàkẹ́, mi ìdẹ́lé ẹ, mi ìbẹ́ jà ọjọ́ kan rí. Kódà taṣọ-taṣọ ni mò ń kó fún ẹ. Tí n bá lọ Turkey, máa bẹ ṣe shopping bọ̀. Gbà tó máa jáde, oníṣe pé ni mò ń rà fún ẹ. Ìwọ ni wọ́n rà fèmí rí. Kò tiẹ̀ wò bí mo ṣe gbé ATM card pẹ̀lú password yìí tó bá wẹ̀ ló mú níbẹ̀. Àwọn aláwọn speakers Lizzy Anjorin ò ṣoríire. Ẹ̀yin ò lè ṣọ́jẹ́, especially ẹ̀yin tẹ́ kó lábẹ́ mi. Bí ò bá kankan nínú yín jà. I'm not a troublemaker. If I do reply anybody, I observe and I pick points. But mi ní jáde immediately. Ó wá sọ pé àmà ní tẹ́tàkì, àmà ní tẹ́tàkì, ìjọba ìtajà mi ní tẹ́tàkì. Àwọn tá ló wà lè mọ̀? Kò ní dá fún àtàwọn mi. Àwọn tá ló wà lè mọ̀? Ìbọn mọ̀ bó ṣe délé mi tó fi wá gbaṣẹ́ kó wọn wá dínà. Bó ti ẹ̀fẹ̀ kí ni àti ẹ lọ court, but mo fẹ́ kó lọ́mọ òbẹ̀ wọ́n ní kó bẹ̀rẹ̀. Torí evidences yàpá. Ọ̀tọ̀ lọ̀rọ̀ tí tó yẹ kó sọ lórí TikTok, ọmọ mi ló máa sọ. Ó sọ bí tọmọ mi bá ti ń gbógun Dublin. Ó sọ bí tọmọ mi bá ti ń gba social ní Dublin. Wá sọ. You say it. Bọ́lọ́pàá ṣe ń dómi ní Dublin. You will say it. Wálé nìkan ló ń gbé lọ́dọ̀ mi. My boy is 30. Ibi tó ti ń ṣe drug tó lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi tó bá mi ya fọ́tò rẹ̀ àbíkú. You will say it. Gbogbo gbogbo kíní ẹ̀ ni mo ń tẹ bá ọjọ́ tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ṣòfò mi, ọmọ mi ló kọ́kọ́ wá fún. Ló ní nígbà tó ń bá mi ṣiṣẹ́, o tú báàgì ọmọ mi wò. Kí ló wá nínú báàgì ọmọ mi tó fi rírì kúrì in the first case? Tó fẹ́ jí pọ́sì àbóyò tẹ́tí owó ẹ̀ gan. Ṣé o lè mú ọmọ ẹ wálé ilé mi ní ìsìn kó gbé báàgì lẹ́kọ̀ọ́ lọ toilet kí n tú? You implicated yourself. I still have Esabod World News. Mo ti ṣe show ẹ̀ ńgbà yẹn. Mo rántí. I still have my Esabod World News. Mo máa lọ download my video 3 years ago mẹ́. Don't start. Mo máa sọ fún mi pé with Esabod, don't start with what you cannot finish. Don't start. Starting lẹ́ni ẹ̀ ní finishing. Méjèèjì lọ́lọ́run jogún fún mi. O ti ẹ̀rù wípé ìyá ẹ̀ ti ṣẹ́ láàánú rí. Mo daṣọ bọ̀ ẹ̀ nígbà tó tutù mọ̀. Mo ní opportunity àti máa ṣe show fún ẹ, mi ì lè ṣe show fún ẹ torí pé you are nobody. Kálọ̀ ní Lizzy kan tí mo ń ṣe show fún lójoojúmọ́, ó ń fẹnu ara ẹ̀ kó bá rẹ̀ lójoojúmọ́ ni. Tó bá keep short lẹ́nìí, kí ni mo fẹ́ sọ nípa Lizzy? Lizzy gan fún mi views mọ́. Instagram nìkan wọ́n ti máa ń dáàbò. Ó tán. Lizzy fún mi ọ̀rọ̀ gbogbo èèyàn, ọ̀rọ̀ Lizzy sì sú anybody. Nítorí pé o fẹ́ bá mi jà. Dorcas ló kọ́kọ́ lọ bá. Gbẹ̀yìn Dorcas ń bá mi jà. Ọ̀dọ̀ ẹ̀ ló kọ́kọ́ sá sí. Kódà àti oyin gan ló wà lọ ṣọ́ọ̀bù. Ṣọlá, where's your guilty conscience? Sọ fún mi kí ǹjẹ́ mo dẹ́ dúró pé o máa ṣiṣẹ́ mọ́? Kí ló lè ẹ̀? Ṣáàjà. Èmi ò bá yàn já o. Lẹ́lọ́bẹ̀rẹ̀ mi láìláńdò. Àyíkú tó bá I don't, èmi ò bá yàn já o. Mo láwọn ọ̀rẹ́ tó máa ń wá mi wá mi ìṣó wọn o. Bí ọkùnrin ni wọ́n, wọ́n máa ń ṣe fàájì lọ́dọ̀ mi. Kí a máa jókòó sí ìdání tó ń gbà mí àti máa ta wọ́ọ̀tì. Lúdò ta ṣe ta mo ṣe kò sí kò sí. A ṣe ta lúdò ní ṣé wẹ̀ẹ́sẹ̀ ni. But I don't show them. Ọ̀rẹ́ mi mo pè wọ́n, mi pè wọ́n lọ́rẹ̀ẹ́ social media. Kí ló tó wo orí ọjọ́ kan? Ó ti ẹ̀ wo orí tí mo ṣe fún ẹ nìbàdàn. Wà wá lọ máa fi mí dán every day. Ẹ̀mọ́ tó máa sọ ní mo máa kọ́ mọ̀ kó máa wẹ̀ á lọ lórí burúkú tó kún bọ̀ yẹn àbí mo máa yanjú lẹ́nu ẹ Ṣọlá. Ó máa jẹ ìyà yìí. Èmi nìwọ wá sọ pé ó mọ jáde fún mi lójoojúmọ́. Mélòó lè rẹ? Imú ni màá fi fín ẹbí àṣà. Mo kò mo ṣe ń rẹwọ́ fún ẹni tó dáwọn àdánwò tó wà ní àdánwò tó wà láàárọ̀ ẹ̀. Ìjọ tẹ́rù ẹ ti bà mí níjọ́ tó gbé ìwò jáde lórí social media tó fi ń ṣépè fáwọn èèyàn. Ó gbé ìwò pẹ̀lú aṣọ pupa àti abẹ́rẹ́ jáde. Ó dẹ̀ mọ̀ pé mi láìkí olóògùn kò bá mi ṣiṣẹ́. Àgbà tó bá mi ṣiṣẹ́ olóògùn dúdú lé mi. Wá wo tó sọ nípa ọmọ Yétúndé. Ṣé wọ́n ti fẹ́ kó ṣàṣírí Yétúndé fẹ́mi? Bó ṣe ń ṣàdìsí tó pẹ̀lú àwọn olóṣèlú. Ó ti gbàgbé tí Táyé sọ nípa àwọn àti ọmọ ẹgbẹ́ ṣe ń dún ọkùnrin mọ́ra yín lọ́wọ́ olóṣèlú. Mo ti ní mo ní sórí ẹ̀ tipẹ́tipẹ́, orí kí mo kàn wó ẹ̀ ni, bó ti mo rí pé o wá ń sọ lójoojúmọ́ kí n tó di pé ètò oṣù nígẹ̀ta tí mo download ẹ̀ inú ọ́fíìsì mi ọ̀fun wá ní mo blog ọmọ ẹ̀. Gbogbo ṣọ́ọ̀tò ṣe kò sí ní orí YouTube ni. Ètò àǹsọ yẹn náà blogging ni. But ibi tẹ́mi ti lágbára, Yétúndé àti Teslim máa gbé wọn sórí blog. I need gàdé here.
Àwọn lè bá wa gbé kalọ̀ níjọ́ ní court. Wọ́n sọ pé nígbà tó tẹ̀lé mi lọ court, mo sọ pé ọ̀rẹ́ ex mi tí mo ti mọ̀ ní. Ìwọ ló kọ́kọ́ síwájú mi dé court yẹn, ìṣọ́ rántí. Bí mo sọ̀rọ̀ yẹn fún yín nígbà tí mo kún nǹkan, mo rí ó ń wo bí tó máa ń kọ court room, bí ó ń wá orúkọ mi, pé room mo fẹ́ wà. Kò mọ̀ gbà tí mo dẹ́yìn, mo dẹ̀ ń gbọ́ lórí fóònù tó sọ pé ó ń bá mi ṣiṣẹ́ o, ọ̀dọ̀ mi ló ti ń ṣiṣẹ́ o. Wàhálà ẹ̀ ti pọ̀jù, ẹni ò ní rọ̀, yóò mọ bọ́ bá ń gbogbo ó ti ẹ̀dá mo ṣe gbé wálé ẹjọ́ òní ló dẹ̀ ti torí ẹ̀ wà ṣọlá. Ǹjẹ́ mo bí ẹ́? Pàtó pé 6 months mo sọ yẹn lórí live chat, not know you pé ex mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí ni. So dàmí pé in the first case, olórin ẹ wálé mi láti wá gbàṣẹ. Ọlọ́run ò lè fún yín ṣe, Ọlọ́run ò ní fún yín ṣe. Ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣiṣẹ́, mo fi mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run wà, kò ní fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Tó dẹ̀ sẹ́ pé wọ́n mà ní caterer mi, mo mà ní restaurant mo tó máa ń gbóúnjẹ tí máa jẹ lọ́sẹ̀ kan. Mo ní oníwà máa sì wá láti ilé òde ń gbó bí o ti poison mi ti mi ọmọ ṣọlá. Bó ṣe ṣe wá kọjú sí ẹni, mo ṣe ṣe wá fẹ́ gba orúkọ mi lẹ́nu ẹ̀. Lizzy Anjorin ò lè respect, kò sẹ́ni tó lè respect. Ìyẹn jọ kò tí pé bá sọ̀rọ̀, wọ́n ti sọ pé gbogbo òun ní èébú tiẹ̀ lára. Wọ́n mọ̀ pé ìyẹn wà possessed, wọ́n mọ̀ pé ìyẹn wà highly jealous of ẹ̀sà, kò sẹ́ni tí ó mọ̀. Kódà bàtà àwọn màálù tó rúdù sí wọn yẹn, wọn kọ́kọ́ fi bù pé wọ́n tó ń lára ọ̀rẹ́ tí mi ní láti kọ́ tó bá gbé iṣẹ́ sórí YouTube tó fi ń bu nìyẹn, tó bá gbé iṣẹ́ tó fi ń bu nìyẹn ló ti wọ̀ nígbà tó wà nìbàdàn. Ṣọlá gbà wọlé pé 58 wà láti ẹnìyẹn èmi fún ẹ lówó Ìbàdàn ní òun mọ́lé mi, and I was using Mercedes Benz at the age of 32. Ó mọ̀ pé club táwọn wà ló ti ń ṣe dancing lóòótọ́, kò dẹ̀ máa ń serve ọtí níbẹ̀, dẹ̀ máa ń fún ẹ ní tips ní ẹ club ray. Ẹni tó bá mọ ray ní Ìwó Road, ká tó dárí Ṣẹkọ́lá Mosque. Wọ́n mọ̀ wá jẹ̀yà àdàbí tí má bínú ọjọ́ kan sí ẹ̀rí gbogbo tó ń bá mi ṣiṣẹ́ àdàbí tí ń bá ó tún wá bá mi pé àjọ ń gbé Dublin tó wà nílùú òyìnbó láti UK pé kí n dẹ lóko tó kówó fún ẹ. Ṣọlá, Ṣọlá, wàá sunkún láàárọ̀, wàá sùn lọ́sàn, wàá sùn lálẹ́. The vengeance is of God. Àfi tó bá jáde ẹ̀ṣẹ̀, èèyàn máa ń kó lọ́dọ̀ ọ̀gá rẹ̀, èèyàn máa ń kó lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Kódà àsìkò tí mo gbẹ €8 per hour níṣẹ́ ní Dublin, I pay you 20 per hour cash. Ó ní láti flag flag báwo mo ní péjì yóò lè lẹ́kàn dààmú ara yín. Ẹ̀rù ayé bà mí ní ti rí ìrí òṣìṣẹ́ tí mo lè gbà. Ẹ wò èní àwọn c scheme unemployment, àwọn òyìnbó company ló jẹ́ mi, àwọn ni mo ṣe email ní pé mo need the staff. Fóònù kan mo fẹ́ yẹ gbọ́ ẹ̀ tẹ́tù láti gba c scheme staff, unemployed people. Wà máa tó mọ̀ pé mò ń ṣiṣẹ́ wà lórí ológun wèrè lèmi lòmí ò ṣiṣẹ́ kí n tó wá bá mi ṣiṣẹ́. Ṣọlá wà jẹ́yà o. Wẹ́dà mo tí ó dídẹ́ lóhùn yẹn, mo ṣe nǹkan ilé ni. Dídẹ́ lóhùn yẹn, mo ṣe nǹkan ilé ni. Dídẹ́ lóhùn tí mo ṣe yẹn, mo ṣe nǹkan ilé ni. Boyfriend yẹ aládùúkù mi, obi tọ́lọ́ ń gbà yọ sí, obi tọ́lọ́ ń gbà yọ sí ìwọlé ilé kò lè bọ̀nú ẹ̀ aláì, kò lè bọ̀nú ẹ̀ láyé. Ọlọ́dẹ bá mi ṣe, ó gbé lọ kóòtù, ọ̀fọ̀ ọ̀fà ni ìwọ náà wà ní kóòtù lọ́nà ṣáìdì tèmi ló mọ̀ wá. Àwọn wọlé àṣẹ plan work ní Ṣọlá wà kéyà là ọ. So bàtí wọ́n rí fàmì sí ṣẹ̀rí, wọ́n rí fàmì sí jobs in Kidel tí mo wà. So under àwọn material c scheme, mo dẹ̀ ti lọ bá àwọn unemployment nílùú tẹ́lẹ̀ pé wọ́n ní mo entitled láti gba sí because wọ́n san tax. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́ for over 7 years, mo ti ń san tax. Kódà gọ́ọ̀mẹ̀ntì ló máa tún fún èmi lówó bí mo kàn tún fún wọn lówó. Wọ́n dẹ̀ sọ fún mi gbà yẹn pé gọ́ọ̀mẹ̀ntì á máa fáwọn yẹn ní owó iṣẹ́ tó ń ṣe, wọ́n dẹ̀ máa san fowó fún mi as an employer. Ẹ máa rí mi máa bó ti book appointment pẹ̀lú wọn. I'm going to unemployment office in a minute. If I can't go tomorrow Monday, I go on Tuesday. Kí n tó fa ìjà gangan, mo fẹ́ kó jáde. Mo bẹ́ẹ̀ gàrí. Kódà tí má jókòó sínú yàrá mi báyìí, a ní kó jókòó tì mí. Aṣọ wọn rẹ̀ ni fọlọ́ òní ṣe wẹ̀ mọ́ wọn ní wọ́n ṣe pé fún Yétúndé àti Sẹ̀sì lẹ́nu evidence ẹ̀yà wá ọmọ òjọ́ ọmọ lọ́nà bára tàbá ti ṣe pé fún ọmọ wọn kò tó sẹ́nu wọ̀. Ó mọ tinú ti dà àti Nàìjíríà mo ti ń ṣe é lóore. Ó dẹ̀ délé mi rí wa máa sọ, wọ́n máa bá lórí TikTok bá mò ń wẹ̀, wọ́n máa sọ pé ẹ sábọ́ọ̀dù ẹgbẹ́ máa làwọn ẹni tó máa ń lọ ilé ẹ̀ṣẹ̀. Ibo ni mò ń gbé Ìbàdàn? Mo jẹ́ èèyàn tí kì í kọ́ rẹ̀ láti kékeré ni. Ó yẹ kí n mú ẹbí ọmọ afẹ́ nìbàdàn. Mo ṣe ń fẹ́ lówó tí a bá lọ club yẹn pé kó wá kí mi ní ṣọ́ọ̀bù mi gbàgì àbí kó wá kí mi ilé. Mo invite sí around mi rí. Níbo ló ti ń stream ẹ̀? Mo ti fẹ́ dín pẹ̀lú TikTok ẹ̀ gan ẹ̀ fake account máa fi lọ gbé link ẹ̀. Bó ló ti ń stream mi? Ṣé lórí Facebook? Ilé ìgbàgbọ́ mi kò fi ṣe report. So tí para yóò ń gbọ́rọ̀, tí ẹ bá mọ̀ para yóò ń gbọ́rọ̀, èyí máa tọ́yàn. Ẹ bá ti búyẹ̀ níwọ̀n bá tó jáde fẹ́ ní ilé ni láti last year kí mo ní láti gbé tó ti kó lọ́dọ̀ mi ti ń ṣe ṣòfò. Mo máa mú ní ìsẹ̀máwò rí page link ẹ̀, mo ní ìdí kò sí nǹkan kan. Gẹ̀yọ́ mi ewé ibi tó ti play yẹn, ẹ lọ sí three dots bẹ́ẹ̀ ṣe máa flag ẹ̀, máa fi hàn yín nísìn. Ẹ kọ́kọ́ ṣe physical kìíní ìgbà tó ń wá fún mi kò mọ̀ ibi mi ló fi ń ṣe kúrúsì lójoojúmọ́ ẹgbẹ́ ìyá ẹ̀. Bó ló ti play mi, mi ò rí bí. Bó ló ti play mi? Okay. This is how you going to report our page. Sherry.
Click on it, ẹ̀yin ọmọ ewé, ẹ shake ẹ̀. Ṣe pé mo ti shake ẹ̀? A ní report, report problem. Tí bá ti shake ẹ̀, ṣe ti ẹ ní lára ayé àtijọ́ àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ìlú òní anywhere tẹ́ bá ìbá ṣe mi náà lè fẹ́ report, ẹ shake page mi. Ẹ bó ṣe ń ṣe lọ́wọ́ ẹ, ẹ shake page ẹ, ṣe tó ti gbé report. Click on the report. Ẹ máa rí copyright. Ṣe àfihàn ní information. Ṣe kó ti ṣí? Ó yá wèrè ni. Àwa screen record ẹ, ṣe kó ti ní ó ti screen record ẹ. Ẹ wà kọ copyright, copyright àti ẹsẹ̀ bọ̀tún. O ti send. So màá shake díẹ̀, máa hàn èyí ẹ̀ shake. Tẹ́ bá ti wà lórí page ẹ̀ ni ẹ shake. Tẹ́ bá ti shake, ẹ click on report. Àwa screenshot ẹni tẹ́ ń shake, ẹ kọ copyright lásán síbẹ̀. Ó sọ pé ó yá wèrè ni. Ṣé wọ́n sọ pé mo lè gbé page yẹn lọ, mo lè strike page yẹn láì gbèsè mi ṣá? Ó bèèrè lọ́wọ́ bí pé tó ń sọ pé òun gbèsè mi rí àti zidok. Kò sí lọ kọ́ ibi òṣèlú lọ YouTube. Kí ló kẹ́ pẹ̀lú ìwọ́jọ́ kan bọ̀ page ara yín jẹ́ tiẹ̀ pé ẹ̀kọ́ bá pé mi ò bẹ̀rù. Olórí burúkú ọmọ ènìyàn ṣẹ́rí ṣẹ́rí. Wọlé bí ń pa ṣe fóònù ilé òní mọ́tò ní Dublin. Wọlé bí ń pa mọ́tò ti ṣèkè report. Ṣe tiri bẹ́ẹ̀ mi lọ̀rọ̀ ń dùn ní ṣe tiri tí n bá ń kanra mẹ́yàn ọmọ Nàìjíríà pé don't come to me. You see, I've seen a lot on the social media. Copyright, copyright. Gbogbo fóònù mi máa fi report ẹ̀ pátá ní fi lè náà report. Ó lè àjàgàrà tẹ̀ page ẹ̀ kò ní dá fún page. Ṣé gbọ́dọ̀ mi gbowó lórí page? Àbó ìyá wèrè ni? Kí ló kọ́ mi pẹ̀lú page? Ṣé o ti ń ṣetán ní ìsìn máa gbé lọ voice mi lọ YouTube? Ó yá wèrè ni. Kódà máa tọ́ bọ YouTube ẹ̀. Mo rí kódà kó block mi, but mo ti wọ true fake lẹ́ni. Máa lé ẹ̀kọ́ lórí social media, lórí TikTok. Tí máa ríṣẹ́ lórí TikTok mi, I just need to copy the link. Mo wà lórí YouTube yẹn fi fake máa fi wẹ̀ fake, ó ní máa fi copy ẹ̀. Mi ní enter nísìn torí wà á ti mọ ní òní tó enter pé mo technically mo good gan. See, technically mo good gan. Tí máa enter nísìn wà mọ́ pé ní mo orúkọ tí mo ń yọ agbe ló ṣe wá dọ́dọ̀ mi wà tó mi ẹlẹ́jọ́ ń ṣiṣẹ́ pẹ̀lú mi pẹ̀lú. Wá sọ fún mi, ta ló lára ẹ̀ lórí social media? Ta ló sọ̀rọ̀ ẹ̀ lórí social media? Ta ni ó sọ̀rọ̀ ẹ̀ tó súnmọ́ tó bá tiwọn jẹ́? Master recorder ni ẹ̀. Ó sọ títí tí onímọ̀ lẹ́jọ́ làbẹ́ bẹ́ẹ̀ dìgbà tó ń bá mi ṣiṣẹ́. Master recorder ni ẹ̀. Àbí tó ń ṣe master recorder? Ta ló bá ṣe? Sọ fún mi. Bó ṣe ṣe ń gbà tí ṣe jẹ́yà náà ni. Kò sẹ́ni tó bá ṣe láyé tó bá já. Ẹni jọ́ mẹ́ta mo ti mọ̀ pé ó máa bọ́mọ ìjà. Ṣé ní ìyẹn ń jẹ́ bí awẹ́lẹ̀ bí asúlẹ̀ ni? Ọ̀rẹ́ tí yẹn máa ń sọ pé ọ̀rẹ́ mi àbí nǹkan kí ló tẹ lórúkọ jẹ́ náà, mo tètè gbàgbé. Ó lára ó bá jà, olóńjẹ́ kó reviews díẹ̀ díẹ̀ nígbà yìí tó máa lọ jọ́ yìí. Mo ti mọ̀ pé wà bàjá. Ó ní akọ ìlara. Ọjà wa tán, ó tún mọ́jà mi, ó tún gbìjà. Ẹ máa shake kíni fóònù yẹn lọ sórí page, ẹ shake ẹ máa shake lọ. Yìí ṣe tó máa shake pẹ̀lú àwọn fóònù ọwọ́ mi. Ẹ máa shake ẹ̀mí page, ẹ shake report, ẹ click ẹ kẹ́kọ̀ọ́ copyright or ẹ kọ síbẹ̀ wípé add substance. Ẹ kọ síbẹ̀. Máa fẹ́ report àwọn TikTok ẹ̀ nísìn. Wọlé bí ń pa, yọ lè bí ń pa, ibi yẹn ń pa ẹ́ gidigidi. Ẹ lọ sórí TikTok ẹ̀ náà, sọ pé ìyá wèrè ni. Mo wá so mo tẹ̀lé fún ẹ lẹ́sìn ní ìsìnkú máa sunkún. Ẹ ọdọ àmọ̀rí, kí ló fàjà wa tàmọ̀rí? Ó má gbẹ́ tọwọ́ tẹsẹ̀. Ìlara ẹ̀ náà ló fi kó wa rẹ̀ gbogbo èèyàn kò àmẹ́ nǹkan arọ kíṣe nǹkan gbogbo ló bá sọ̀rọ̀ ẹ̀. Ọ̀gá ọ̀gá wọn lè lára yìí ni ọmọ iṣẹ́ nìwọ, gbogbo èèyàn ló bá jà pátá. Ọdẹ tó ń ṣe lédùmarè ni. Mo sì ń ṣèkẹ́ lórí Facebook ń bí lọ́wọ́. Péèjì ẹ̀yẹn mo máa mú lọ, ẹ má wọ̀rẹ́. Mo ti bà péèjì ẹ̀ kan jẹ́ nígbà kan, òun náà mọ̀ Olúfọ́sọ Olúṣọlá. Bá bá gbé péèjì ẹ lọ, tó bá gbé péèjì ẹ lọ, bá ṣe ń ṣe lórí Facebook nìyẹn, má wọ̀rẹ́. Bí wọ́n ṣe ń ṣe nu lára fracas lọ wa. Ta ló yẹ kó máa sọ pé ọmọ ẹ ò ṣẹ̀mí? Ọmọ ẹ ò ṣẹ̀mí. Ta ló yẹ kó máa sọ bẹ́ẹ̀? Yẹ mú fóònù mi kì í ṣe kì í Facebook ẹ̀. Èmi ni wọ́n fi ń cruise. Ìjọ tó rẹ̀ tí ń ṣe ṣóhun jẹ́ bá dárúkọ mi. Bó o bá dárúkọ ẹ sábọ̀dọ̀ èèyàn kan péré ló máa ń wé òtẹ̀ ríyàn wẹ́ zero view ni. Máa gbára mi lọ́wọ́ ẹ̀ this time around wá sákàbàkàbà. Iye tó dá sáré kọjá kádàrà. Fẹ́ ṣe pẹ̀lú péjì mi, ẹ̀jẹ̀ kí n lọ́ọ́ kí n sí orúkọ mi. Èèyàn ló ń ṣiṣẹ́ ní post office látọdún wo? Ṣé supervisor ló jẹ́ ni? Ó gbàgbé tí owó bá wà lónìí. Iṣẹ́ cleaning ló ń ṣe náà. Àwọn tó yẹ tán sọ fún àwọn tó ń sort letter ló ń ṣe náà. Kò sẹ́ni tí wọn náà máa ṣe bàbàrà. Wàá máa bá wọn tó ju ẹ lọ. Òǹbú àwọn búyàbọ̀ ìwọṣọlá olóòórùn. Akíndanidání. Ó ṣe sọ bí tó wà ní Nàìjíríà gbà tí mo challenge. Ó ṣe sọ bí tó wà. Ti lọ́ọ̀kì sí bọ́mi. Lórí Facebook ẹ̀ náà mo ṣe wà. Wèrè ti sá lọ lórí Facebook. Ṣé mo sọ pé bí ò pa ẹ́? Ṣé ó sọ pé ibi ò pa ẹ́? Ẹ Rájí delete tó bá béèrè help mi bá ìṣọ̀kan ló máa pẹ́. Don't ask for help here. Orí ẹ̀ burú ni mo bí ìyá ẹ̀ ni tó ń béèrè help lọ́wọ́ mi. Lórí torí pé fídíò àyèdí ọ̀gọ̀ gbogbo yín rí comment pọ̀ lórí TikTok rẹpẹtẹ nígbà tí mo jí, orí yín burú ni.
Tí mo dágbà látò rálẹ̀ tí mo kó wéré títí kí n help èlò àjàjà yẹn lórí burúkú ọkùnrin. Ebi òun help ọkùnrin, egungun 10 lẹ́ni àbí egungun mélòó lẹ́ni kó sì lọ help yín. Kí ló fẹ́ sọ? Òrówó lè san ọmọ àlè ní ẹ̀ṣọ́ lábò ṣe ipa ṣó yẹn. Tẹ́ ẹ bá ní kíní ẹ̀ ní mo fẹ́ flag ní sí TikTok ẹ̀ kó bá lè fún wa lórí TikTok ẹ̀. Ṣé wàá ti wá di bully báyìí? Pàṣẹ ọ̀rọ̀ wọn ní yọ ìbúlì. Ó lámọ̀ nzó yìí pàṣẹ ọ̀rọ̀ wà bú ẹ̀. Mo ti ń report TikTok yẹn, má worry. Tẹ́ bá fẹ́ report TikTok yẹn, go this how to report the TikTok. Go on the actual page, click on this arrow, report, report account. Some ẹ wá click on something else, they put fraud and scam. Pàṣẹ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ yẹn. Ó láti ṣe TikTok tó pọ̀, màmá ìwò ni èpè kọ́ ní burúkú kúrò bí jẹ́ block ẹ̀. Ó ń ṣe èrè ni wo wàá ṣe pé kí n help ẹ. Ṣé mo jẹ́ bí caterpillar tó fẹ́ gbé àbí mo gbé kó wèrè kiri? Jẹ́ block ẹ̀ kó ní burúkú lọ. Lóṣì ni màmá ṣàgbé owó wèrè kiri ẹ̀yin rádaràda yìí. Lórí TikTok ẹ̀ yẹn, mo ní TikTok fake bíi mẹ́fà mẹ́fẹ̀ẹ́fà, máa fi flag ẹ̀. Orúkọ mẹ́fà mo ní lórí TikTok yẹn. Kí ló ń wí? Jẹ́ kó máa gbẹ́ náà. Mo fẹ́ block yìí tó kọ́ ẹni yẹn jà. O block mi bó lè ṣe ń gbẹ yóò lè morúkọ tí mo lò bó ti dàrú mọ́ yín lójú. Jẹ́ ń tọrọ owó, kò ṣe nǹkan kan. Ó kí o ti sá lọ, mi ò rí mọ́. Òkè jẹ́ máa mi ìtẹ̀ orúkọ jẹ́ bó ti delete ẹ̀. Tẹ́ ẹ bá tọrọ, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ ẹ bá tọrọ owó bí èpè lè máa gbà. Tẹ́ ẹ bá ní pé lásán kí help yín, èpè lè máa gbà. Mi ṣe gọ́ọ̀mẹ̀ntì yín, kò ṣe nǹkan kan. Tẹ́ bá ti wà lórí péjì yẹn, ṣe ẹ click arrow, ó ṣe nǹkan kan fílẹ̀. Ṣe ṣàtìrí mo ṣàṣọ salary ẹ̀ pẹ̀lú iṣẹ́ owó oko, owó oko, owó oko. Mo fi report, mo fi owó oko yẹn mo fi sọ salary fún ẹ. Report. Ẹ blogger ni mí náà, newspaper gan ní fake profile tó fi ń wó wà. Public figure gan lórí ni mú wọn torí ní public figure wọn ṣe ṣe. Orí ẹ ò dáa. Wọ́n tóbi láti Mọ̀lété dé géètì Agodi ni. Mọ̀lété nìkan máa dá mi dó. Wọ́n dómi dé bẹ̀rẹ̀. Ẹbí ẹgbẹ́ náà ló fi jọ Manchester. Ó yá, report, report, report pápápá. Nípa tí ṣe wà ń bẹ̀ yẹn ni a fẹ́ flag ẹ ní farabalẹ̀. Ó ní kí wọ́n fẹ́ report òde. Ẹ̀yin náà ẹ lọ wá fake as a blogger now. Ṣe ti rí mo ti rọ pé ṣe pé mo ti report ẹ̀ nísìn. Thanks for màá report ẹ̀ tó 20 times. TikTok yẹn máa lọ ṣáàlì. Ọmọ ní TikTok lè rí jẹ́ kí n fi TikTok mi business registration mo fi ṣe VAT mi gbogbo ẹ̀ ló wà pẹ̀lú TikTok. Jẹ́ kí n fi TikTok mi yẹn tó pé mo jọ́ gẹ̀ẹ́ ni. This my TikTok. Mo fẹ́ kó wo profile jẹ́ n gbé fóònù kò rí company lélẹ́yìí. Èyí ń sanwó fún TikTok ni. Tó bí àwọn ní Lizzy tí mò ń bu. Ṣé o ti rí business information? Ṣé o ti rí verified? Ẹ irọ́ ni mò ń pa ibẹ̀ mo wà yìí. Àbí TikTok ẹ máa lọ lẹ̀sẹ̀ jẹ́ tún ṣèkè pẹ̀lú ọwọ́ kan. Ṣé o rí pé o block mi ẹ̀ lè mọ orúkọ tí mo fi wọlé? Ṣé ti rí Esabod verified? Ṣé ti rí? Ṣé rí Esabod verified? It's a verified account. Business registration. Ṣé ti rí? Kí ló wò yìí? This is a business account, company account ni. Mo ti login sí TikTok mi. Ṣé ti rí? This is a business account. Ṣé ti rí? This is a business report, report violation. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Màá fẹ́ report ẹ̀ pa. Report. Mo ti ní tẹ́ ẹ bá lè jà, ẹ má wà tọ́ mi. Hàn terrorist ni. Kò ṣe nǹkan ọmọ jẹ́ ṣáà ní HIV. Ok. Submit. Jẹ́ tún.
Mo fẹ́ fún ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń wà lọ́yà nínú relationship, mo fẹ́ fún.
Ṣé bó ló ti block mi wọ nìyí náà? Bí wọ́n ní kílẹ̀ yìí náà gbé ẹ tẹ́ ẹ bá jẹ́ blogger, ṣe ní gbogbo àwọn newspaper yìí ní UK newspaper, they always have fake account because when they join your chat, they don't want you to know them. All the president, they do as well. Bó jẹ́ ti bẹ́ẹ̀ pèrò sí TikTok ẹ, bó ti bẹ́ẹ̀ pèrò wọlé ẹ jẹ́ ká máa ṣe topic wa lọ. Ìtí mo ṣe nípa ẹni má ṣe tán. Wèrè ó sáré delete ti Facebook. Kí ló fẹ́ fi kún pẹ̀lú 4 hours tó ń jẹ́ post office €8 per hour? Kí ló fẹ́ fi kún? After this, Fẹ̀gbẹ́wọ̀ go and ah, pẹ̀lú bí Facebook kò ṣe sanwó yẹn, bó tiẹ̀ ṣe 200 ó ń rí gbà lóṣù ẹ olókùn ọkọ̀ ẹ. Ẹnìkan ní àwọn fẹ́ pè wọlé, but mo fẹ́ ṣe show ẹ̀yẹn lórí TikTok ni tí mo fẹ́ gbà àwọn èèyàn sí box. Ẹ má pè wọlé, máa tẹ̀ orí TikTok lẹ́gbẹ̀ẹ́ wa. Orí TikTok, mo sọ pé àwọn tó wà lórí TikTok ló wà lórí Facebook, àwọn Facebook ló wà lórí TikTok. Ẹ jẹ́ ká lọ sí orí topic tí mò ń sọ lọ nípa kí ló tó fi sáré delete kìíní yẹn. Ó láyà o, Ṣọlá, ó máa ń protect page ẹ̀ gan. Tó bá wí, ọ̀gá máa ń fáyà, kò yẹ, ọ̀gá máa ń fáyà ọmọọṣẹ́ ni. Tó bá yẹ kó mo ṣe ìlànà síbi pépè wẹ́bẹ̀ ní aláṣẹ ìkìsà, ó fẹ́ wá ṣe àtìsílẹ̀ gbogbo àwọn tó ti kó lọ. Ọ̀gá ni mí, gbogbo Dangote ń fire staff. Ṣé yẹn ni tó sọ pé tó wá ṣe show fún mi, ó ti kọ 20 people, they are more than 100. Àpáta gbàngbàngbà tí olóòtú kankan lè ní. Ó lè lọ́la ní kíní ẹni bẹ́ẹ̀ wáyà, you are fired. Ní má dẹ̀ sí fire yọ̀kan, new profile mẹ́ta ni ó wọlé, and those people that you thought I fired, they are still here with another name. Ṣebí ìwọ bí pé torí aláṣọ ikú tó ló fẹ́ ṣe àti president, o ti kọ 200 people tí ẹ sábà ti fire, you are part of them. Make sure you don't forget to write your name. I fired you. Fẹ̀gbẹ́ wo ní cancer, I fired her. Zdog, I fired her. Bẹ́ẹ̀ bá jẹ́ CEO tó bá fẹ́ kí iléeṣẹ́ ẹ bá jẹ́, you fired the miscreant. Ẹ má wọlé, máa gbé wá sí box lọ́la, máa tó wà lórí TikTok, máa pè ní Ṣọlá Olú Ṣọlá. Wọn gbọ́dọ̀ mọ̀ wẹ̀ lórí TikTok, kò popular bẹ́ẹ̀ lò ó, kò ní viewers ń bẹ́ẹ̀ o. Ó ń struggle láti ní 200, ní kò ń struggle láti ní 100. Kò ní I fired her. Ó dẹ̀ ti ṣe, ó ti ta àwọn èèyàn mọ́lẹ̀ lórí TikTok yẹn kan. Ẹ ní láti ṣe ojú yín, ẹ máa sọ̀rọ̀. Ó ti ta àwọn èèyàn mọ́lẹ̀ fún ti rẹ́kẹ̀, wọ́n ti rẹ́kẹ̀. Ṣé àwọn tí tó ń follow àmọ̀lẹ́ lásán ni wọ́n ti rẹ́kẹ̀? Ẹ àwọn tẹ́sán bọ́ọ̀dù fire bí pé, let me lecture you, you just is jealous bitch. I fired you kó nínú ewé. When you own a company, you fire your staff. Tó pé lọ́gàá ni, you will not cuddle them, fọwọ́ pa wọ́n lórí. Reason why tó fi lè pa wọ́n, fọwọ́ pa wọ́n lórí. Jẹ́ kí n wá Ṣọlá lórí YouTube, jẹ́ kó ń play lórí YouTube náà, kí n bẹ̀rẹ̀ sí report YouTube yẹn náà. Ṣọlá Olúṣọlá Yusuf máa bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀ kó ti wà lórí YouTube pẹ̀lú fake account láti mọ̀ ẹ́. I will start reporting your page. Máa bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀ gan. Ìtẹ̀ ní láti block iye ọmọ tó ń jẹ́ tó yẹn tó ń jí ṣo ní ṣòkiri. Ìwọ ni mò ń try láti track. Ok, ó ti block mi, kẹ́ ń lo fake account wọlé lórí YouTube. Àmọ́ pé kò síbi tí ń lè gbà wọlé. Bá bá YouTube ẹ̀ ló mọ̀ bá jẹ́ mi lára. Yà yà náà Olúṣọlá. Àwọn ìtàn ni mo ní fake account. Bó mo ṣe fẹ́ mú àwọn tí mo fẹ́ blog tí ń bá lo fake. Ṣé wo ni? Báwo ló ṣe mọ tí mò ń sọ tó ń dá mi lọ? Ẹyin yẹn máa report tó yẹn lórí YouTube yẹn. Kò dọ̀dọ̀ tèmi mọ́, mo ti fún strike, strike ọ̀kan ló ní tó fi lọ. Iṣẹ́ oníṣẹ́ ló máa ń gbé. UK ló wà tó ń sunkún gbà tí mo strike. Iṣẹ́ oníṣẹ́, gbogbo iṣẹ́ yẹn pátápátá jókòó pátápátá, gbogbo iṣẹ́ yín ló kún orí kìíní. Tẹ́ bá mọ̀ mọ̀ ṣe ń strike yín tẹ́jẹ́ tèmi, ẹ ṣe hello sí mi lórí WhatsApp. That page must go down. Copyright is a sin. Copyright, nobody allows it. Iṣẹ́ Jókòó Tádé channel, gbogbo iṣẹ́ wà lọ́dọ̀ tó yẹn kìíní yẹn. Tó bá nídìí link yẹn, máa jùsẹ̀ lórí TikTok. Àwọn ìgbà tí yẹn tó yí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, tó ń pariwo, tí wọ́n ń sọ̀rọ̀, ẹ ní kẹ́kọ̀ọ́ kéré ọjà délé. Ẹni tó sọ̀rọ̀ tó pé sí YouTube kì í ṣe owó ló nídìí. Ṣé bèrè òfàjà èyí kọ́tà pèsè yẹn tó máa bí aláya yín rè? Ẹ mọ̀ pé mò ń bá péjì yín jẹ́ gan lórí YouTube, tẹ́ mọ̀ sunkún, ẹ lọ́ máa pa àwọn sàyè ìjọba kó máa bẹ̀ mí. Ẹ rò pé mi ò ń dá yín lóhùn, mo ti strike ẹ, mo strike ẹ ní ó ti lọ ni wọ́n ti goals ni. Wọ́n ṣe kan wà tí mo fẹ́ yọ lọ́dọ̀ Ṣọlá. Jẹ́ bẹ̀rẹ̀ sí report ẹ̀ ní ìsìn. Máa bá gbogbo sọ́sọ́ agbára tí mo fi ń sáka àwọn èèyàn yẹn, máa bàjẹ́ mi lọ́wọ́. Ebi ò ń gbọ́ ṣòó ní ṣòó, orí pé bí ṣe sọ̀rọ̀ yẹn ti irritate mi. Ṣọlá. Títí títí máa ṣiṣẹ́ lórí ẹ̀ tí n bá ṣe tán. Bí n fi sí save to watch later. I jókòó tí YouTube ẹ̀. Àmọ́ pé wọ́n wo máa battalion. Ẹ máa wò pé tí mo fi máa flag yín, èmi mo kọ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Èmi mo pè yín pé kẹ́ wájọ́ èmi. Ọ̀gá náà mo jẹ́. Mo sack yín náà ni. Ẹ bá ti lo apps dáadáa báyìí, máa sack yín ni. Let's go to Lizzy Anjorin. Lizzy Anjorin bọ̀ síbí. Mo ṣe pé kan earlier bí òṣìṣẹ́ change ni. I'm not doing this because I need anything from you. Get that into your brain. I need nothing from you. I need nothing from nobody. Nobody. All your threats on my birthday, you and your cohort, dọ́dọ̀ àwọn màálù, tẹ́ ẹ̀ bá kárí ẹ̀, wọ́n sọkún sí kalẹ̀ nílé yín. Ẹ mọ̀ pé ọdọọdún ẹ gbọ́dọ̀ sọkún sí fún party nìkan. Celebrity ni wọ́n celebrate lọ́wọ́ tí ò ní ná kọ́bọ̀ for party. Celebrity tí ò ní ná kọ́bọ̀ tí mo ní ìdíyànra ticket ní business class àbí first class mo bára. Ní ìfẹ́ ni wọ́n lára gan ló yẹ kí n gbé ticket gan lé wọn lọ́wọ́ pé kán ra wọn ara. Torí àwọn pé orí àwọn kan fẹ́ celebrate. But no, I don't go that way. Kí n book hotel, àwọn olóde ẹ̀kọ́ book, I will do everything myself. Right? Are you getting me? Are you getting me? So it's not then I will never pray for you to celebrate me because you are not famous. Ẹ máa fi orí page mi cruise o. Ẹ máa forúkọ pé kọ́lé follow yín o. You are dirty, you got nothing to offer, you smell. No. Ẹni tí ò bá ní ẹni pé tẹ bá yín gan bá ń ṣe bá di ara yín fúnra yín gan. Fracas fake profile don't celebrate. No, I don't want you. Don't celebrate me.
Mo ti mọ tẹ́ máa sọ pẹ̀lú tí mo fẹ́ sọ yìí ní sẹ́yìn nítorí bẹ́ẹ̀ dẹ̀ kò ní dá fún yín, òfò lẹ́ẹ̀ṣẹ̀. Somebody is celebrant, celebrate worldwide, worldwide. You get it? I don't spend nada on my birthday. They paid because I'm a celebrant and people celebrate. Easy. If I show my WhatsApp, you won't. I won't let you show the number. Wari group call. Wari group call. Mo ń wo bí nọ́mbà mi ò ṣe ní show. Ṣùgbọ́n tó ń pè ní group call. This is group kò tiẹ̀ need. This is má bẹ́ẹ̀ lọ báyìí máa pa ẹ́. Ìwọ náà ó mọ bó ṣe máa ń sàmì gbà mọ́ ṣiṣẹ́ fún yẹn. Wà ní kò sẹ́ni tó lè defeat yín láyé ṣá màmá. Èmi ráyè. Bí a ti bá wà bí èjẹ̀ bí èmi náà mọ̀ ọ̀gùn katapila yìí mọ̀ lọ sáìtì. Aláìbí bá jókòó sí ilé tí mi ò ta ewé mọ́. Aláìmọ̀ máa jẹun lọ títí ayérayé. Tí bá ní pé mi ò ṣe advert yẹn kankan mọ́, a máa jẹun títí ayérayé nítorí mi ìfọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Wọ́n gbé mi ilé òde náà. Mo rí wípé nínú gbogbo àwọn tó ń ta sí ẹ jù, ọ̀rọ̀ mi máa ń dùn ẹ̀ gan. Torí èmi ò ní ṣépè fún ẹ, but màá show ẹ. Màá show ẹ both Facebook and physically. Àwọn tó kórìíra ẹ̀ pọ̀ Nàìjíríà. Majority àwọn tó ń stock ẹ̀ àtẹni tó send jí wa gan tó kọ́ ẹ lọ fẹ́ra mọ́lá mi ì mọ̀ wọn, wọn kò kàn ní nọ́mbà Nàìjíríà máa ń jù sí mi. I will show you my insight. Àwọn tó ń wò mí jù, they are from Nigeria. Àwọn tó ń wò mí ní gbogbo show mi pátápátá, I show you now, they are from Nigeria. Orí kò safe. Àbújá gbogbo insight mi máa fi hàn. Fóònù tí mo fẹ́ fẹ́. Insight mi pátápátá máa fi hàn. They are from Nigeria. Fans Nigeria wọn pọ̀ sí jù. Wà á rí pé tó bá lọ sí court tó daṣọ borí, èmi máa kọ́kọ́ get photo yìí. But you believe that bí àwọn Nollywood, I won't say it and I won't curse myself, who are the Nollywood? So mo ti fi call again, I don't talk to them. I don't talk to them. Because iṣẹ́ blogging, iṣẹ́ Nollywood, iṣẹ́ blogging lèmi ṣe. Àwọn náà máa mọ̀ pé àti báyà yẹ sọ̀rọ̀. Èmi náà máa mọ̀ pé kí mo fẹ́ bá wọn sọ. No. I will show you my insight. Kódà, this is my insight. Okay? Mo fẹ́ máa kọ́ńtù tó ti ń wò mí jù. Abuja, Èkó, if you go on your insight, insight. Okay. Ní January ní sìn sọ fún mi pé 5.7 ti wò mí, 5.7 million. You can see yourself. Jẹ́ n pa kíní kẹlẹ̀ máa di dáadáa, jẹ́ n pa ní. Can you see? Ìfẹ́ kẹ́ orúkọ àwọn admin tó wà bẹ́ẹ̀. Okay. Now let's go to the countries wo ló ń wò mí jù. Àwọn tó ń wò mí jù. The followers 308, yeah. 25 to 34 ló ń wò mí jù. You see? Àwọn afi country tó ń wò mí yẹn. Wà á rí Abuja, Èkó, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, wà á rí gbogbo ẹ̀. Now, bó ní country wa? Olọ́tà. And people do send me àbí orí àbí kọ̀ǹpútà àbí laptop mi, fẹ́ gbé laptop dídé ní ìsinmi orí country. Kò fún mi ní country níbi ọ̀nà wa. Lórí màá bẹ́ẹ̀ print ẹ̀ ní máa lórí kọ̀ǹpútà, màá screenshot ẹ̀, máa jù sórí Facebook fún ẹ. Nàìjíríà wọn tún wó mi jù. Fans mi pọ̀ Nàìjíríà gan. Tó bá ní 50 million wó mi báyìí, Nàìjíríà ló kó 13.5. Because àwọn tó wà nílùú òyìnbó lọ́dọ̀ mi, àwọn ń ṣiṣẹ́. Tí bá ní kí n já ìwé tó pè ní survey ìlànà fún ẹ, kí n fi hàn kí ni burúkú hard cover tó gbé jáde. But if you continue, máa bá tiẹ̀ jẹ́ pátápátá, Lizzy, because I can't stand your lies. Let me show you. So nǹkan tó fi hàn lánàá ni fake tí PS gbélé wọn lọ́wọ́ ni òníwọ́ náà fi hàn. Àwọn survey nǹkan tí ṣe survey ṣe tẹ́lẹ̀. You send this because they are in the group, so WhatsApp group yẹn wọ́n ti ń send gbogbo ilé wọ́n máa ń dé máa delete eléyìí nítorí wọn occupy kìíní. Blue hard cover yẹn does not guarantee. Survey plan does not guarantee that it's not an acquisition land. It's not government land. No, it doesn't guarantee. If I go into PS, àwọn tó wà ní group yẹn, gbogbo nǹkan tó ń send yẹn, wọ́n ti send ẹ̀ darí, wọ́n ò dẹ̀ lẹ́gbàá. But if I continue, ma finish it. Mo ti finish already o. Wàhálà òní ní àwọn tó dẹ̀ wà lọ́dọ̀ àwọn elébi ni wọ́n, ẹjọ́ ni wọ́n wá rò lórí social media. Wọ́n ń lára rẹ̀ ní tí bọ̀dá ń bá wọ nǹkan báyìí, àwọn olówó nǹkan báyìí, tó bá ti Lizzy bá ti lé léyìí, wọ́n ń lára rẹ̀ ní. Kò sẹ́ni kankan tó lára rẹ̀ lórí social media. Torí pé kí ni? Ìwà rere ni ẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere, fashion yẹn kò kárí nǹkan kan fún ẹni tó ríta, ẹni tó dẹ̀ tẹ̀lé òwe Yorùbá. Ló ṣe máa sọ pé ìjà ò dọ́là. Mo ti preach kí ní ìrírí fún ẹ o, mo tó ti preach fún ẹ o. Sọ pé sẹ́rí mo ní ẹ Ìdúmọ̀tà next month ni tó bá wù kó take. Kò sí orí tó lè ṣe fún mi, mi ò àdàbí ẹ̀ ò lè mú mi láyé, àdàbí tí ìbá ṣe wọlé wá bá mi pé gbogbo nǹkan tó ń ṣe sórí document inú PS cam mọ́ wáyé. Ṣe tiri, ṣe tiri, ṣe tiri gbogbo nǹkan tó ń ṣe yìí sórí, ṣe tiri tó ń dà sínú group, ṣe tiri o rí pé group wọn pọ̀ ń bẹ̀ gan, sórí wọn gan, sórí wọn gan, ó dẹ̀ ti gba lẹ́tà, ṣe tiri wọ́n ti bá wa gbé sọ́dọ̀ EFCC, ṣe tiri gbàdúrà tó scam gbé bí àwọn tó máa sọ fáwọn mi wípé wọn ò lè gbàgbé, tó má gbàgbé mi ní gbàgbé. PS can go scot free. No, Next time, if you are selling fake, don't come near Esabod. I will leak your secret. Sórí ẹni mọ̀ báwọn èèyàn rajà kan tó yìí, ṣó ti rí wọn bó ṣe lọ sórí dọ́kẹ́tì wọn bó ṣe ń jù sórí nítorí fi hàn yẹn does not mean they own the land now. Kán tó lè mọ̀ pé wọ́n hold land yẹn easy, jẹ́ kán bẹ̀rẹ̀ ilé kíkọ́ ń bẹ̀ jẹ́ ilẹ̀ máa mọ̀ pé nǹkan lẹ́nu ilẹ̀. Ó dàbí case kan tẹ́lẹ̀ kan gbé wá bá mi ní ọ̀dọ̀ ìbílẹ̀ kan ló ti ralẹ̀, Ẹ̀pẹ́ ló ti ralẹ̀ tú ìyálọ́jà Ẹ̀pẹ́. Gbogbo ìwé tó fi hàn, hard cover gbogbo ẹ̀ lóní. Ọkàn ẹ̀ balẹ̀ pé direct from the palace, ìyálọ́jà kọ ìyálóde, direct from the palace. Kí ló ṣẹlẹ̀? Ó ti ralẹ̀, ọkàn ẹ̀ ti balẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ project lórí ẹ̀, wọ́n gbé délé nítorí àwọn onílẹ̀ wáyàdé. Àwọn tó yadé yẹn gan, wọ́n tún wá jẹ́ ọmọ tí ọba yẹn gangan bí ní palace. Ló jẹ́ pé àwọn tó ń ra ilé yẹn gan gan ni wọ́n ń tajà ní ìsìn ilẹ̀ ilé yẹn rí báyìí tẹ́ bá rí lẹ́gbàá. Bí wọ́n ṣe kó míwàá tó ra ilẹ̀ yẹn ti padà sókè òkun, wọ́n ṣe kó gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lórí ẹ̀ka kápẹ́ńtà, bíríkìlà, wọ́n tí wọ́n mọ́lẹ̀ for 2 weeks. Ẹ pé mo yan program yẹn létí yín tí mo ní pé kí ló kọ́ àwọn workers kan lóko. Ẹni tó nílẹ̀ ó board plane, ó wá Nàìjíríà, torí wọ́n ní tí wọ́n bá rí wọn ní fáwọn people yẹn lẹ́ni police station. Àwọn tí ò mọ̀ ó mẹsẹ̀, wọ́n kàn ṣiṣẹ́ òjò wọn ni. Owó tó san láti fi bail wọn is over 6 million. Wọ́n ní ilẹ̀ yẹn, ọmọ ọba yẹn gangan tó ti dàgbà tó dájà gbalẹ̀, ó ní wọ́n gbọ́dọ̀ tún ra ni. Ó wá sọ fẹ́ ni pé bàbá ẹ̀ ló tà á. Kódà nígbà tí ìyá kílẹ̀ máa pè ìyálóde palace fẹ́ta, bàbá ẹ̀ gangan ó wà níbẹ̀ tọ́jọ́ ta fún tọ́jọ́ sign. Ọmọ ọba gangan lajagun gbalẹ̀. Mo wá pe ìbílẹ̀, gbogbo ènìyàn sí fún mo ní kó jọ lọ́mọ mi yẹn tó rà lẹ́yìn ó jẹ́ bàbá bàbá ìbílẹ̀ ní kí lórúkọ ní ẹni yẹn kò tí ì sọtán. Ìbílẹ̀ ló mọ̀. Ìbílẹ̀ dẹ̀ gbé second phone tá à ń gbọ́. Ó ní kó jáwọ́ kó lórí ilẹ̀ ọmọ wọn lónìí, ó ní kó jáwọ́ kó bẹ́ẹ̀. Ẹni yẹn ti kọ́ ń continue project yẹn báyìí. Àwọn tó tún jẹ́jẹ́ kan náà ni bàbá àtọmọ. Bàbá gbowó, ọmọ náà fẹ́ gbowó. Gbogbo ìwé tó ní, torí nígbà tó send ẹ̀ sí mi tí mo send ẹ̀ ìwé blue yẹn, because the police are working with them. Kí ni police ò lè lu ọpọlọ wọn wípé these workers got nothing to do? Wọ́n arrest wọn for 2 weeks. Àwọn bàbá oníbàbà tó pé wọ́n ń ṣe carpentry, wọ́n ń ṣe everything, bricklayer nǹkan kan, wọ́n arrest wọn. Ọ̀rọ̀ ilẹ̀ títà ní Nàìjíríà ní ìsìn is highly controversial. Look my face, this is ṣùgbọ́n ìyẹn níbi sọ pé ilé kíkọ́ ló ń fẹ́ máa tà ní ìsìn tó fi kọ́ lè jọ wàhálà, because àwọn ajagunbalẹ̀, they are working with the police. Police are now selling lands. Kings, they are involved. One thing I don't understand about Nigerian police, on the Nigeria entirely, ṣé gọ́ọ̀mẹ̀ntì ò fẹ́ kọ́ máa kọ́lé mọ́ ni? Ní tí wọ́n fojú wọn rí àwọn tó ra ilẹ̀ tán kọ́lé, ní tí wọ́n fi ojú wọn rí. Ìbí yẹn lẹ ṣe ń bú ìbílẹ̀ torí pé kò gbà fún ìyá ajagunbalẹ̀, lẹ ṣe lọ sponsor àwọn newspaper kó máa kọ bad news nípa ẹ̀. Gbàtẹ́lẹ̀ lẹ́yìn tẹ́ lọ ní pé kọ́lọ́kọ́ wọ́n tẹ̀ lórí ìbílẹ̀, ó lọ sórí ilẹ̀ yẹn gangan, ó sọ àdírẹ́sì bẹ̀, ó lóun àdó for 5 hours pé kọ́lọ́pàá bá ń bẹ̀ yàrá yà wọn ò yọjú tí wọ́n mọ̀ pé blasphemy ni. Case yẹn dẹ̀ ti wà court. Tí Lizzy ó wà lára case tó sọ ẹ̀ tó ra àwọn tó ń ṣiṣẹ́ fún, àwọn ìdílé tó ń ṣiṣẹ́ fún. Kò sí ilẹ̀ kankan tó even gan. Mò ń béèrè lọ́wọ́ àwọn èèyàn kan ṣé wọ́n ti ń ṣe ń bàdàn, wọ́n ní wọ́n ṣe ń bàdàn, but kò sẹ́ni tó ti mú report yẹn wá. Mo kàn gbọ́ pé wọ́n ṣe ń bàdàn náà. Tó bá ń ṣe ń bàdàn, gómìnà Ìbàdàn máa jìyà nígbà táwọn èèyàn bá ralẹ̀. Kéèyàn tó lè gba survey plan, allocation, survey plan láti town planning ló ti wá, signed by town planner. Kí ni ẹ̀tọ́ yìí pé tán fẹ́ kọ tí wàhálà máa bẹ̀rẹ̀ tán máa gbalẹ̀ lọ́wọ́? Ìwọ̀nba bí tí mo bọ́rọ̀ ẹ̀ dé pẹ̀lú ṣọ́ọ̀bù tí mo gbé jáde, mo rò pé ó ti fẹ́ kú. It shows. Mẹ́tàn wá pè mí, àwọn tó mọ̀ ni, àwọn tó mọ̀ dáadáa. Conference call wa oríṣi gbogbo yín ò rí tí Lizzy ń ṣe ní kò sẹ́ni tó ń jealous Lizzy. Gbogbo àwọn tó kọ́ ń jealous, àwọn akúṣẹ̀ tí wọ́n ṣe nǹkan rere rí ni, àwọn tí ò láyọ̀ ni. Wọ́n wá abẹ́rẹ́ pàtó wà nílùú òyìnbó ló ní lárí ṣá. Ọlẹ́yìn ará Nàìjíríà ẹni lárí ju ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé nílùú òyìnbó lọ, tó gbé wọn lè fà fọ́ọ̀dù oúnjẹ mẹ́ta lójúmọ́, yọ pé gbèsè wọn mọ̀ jẹ kiri bí kán kájà lájọ kan sá. Poverty wà lọ́dọ̀ wọn nílùú òyìnbó dáadáa. Àwọn olókòwò Lizzy wọ́n tó bá wá sọ pé ẹ má rajà, ẹ má patronize ẹ sábọ́dù àwọn tó nǹkan tó polówó fún, ẹ má patronize Ìyábọ̀. Ṣé wọ́n wọlé ra ntàntà ni? Wọ́n ti rà lọ́wọ́ ọ̀wọ́ ló ń pè 5231, ẹ sanwó yín o, fly 10 10 10. Ṣáwọn yẹn ló fẹ́ rajà lọ́wọ́ àwa? Ó ń pè fáìlì tó ń pè yẹn gan, ó downgrade group ẹ̀. Permission to leave, permission to remain, 543, I don't refund money, permission to leave. Ìwọ gan ti tà tó bá máa borí Ọlọ́run mọ́lẹ̀. Àwọn ewé nation try nínú ayé ẹ̀ nígbà tó wá jọ ẹgbẹ́ wa tó ló ń ta Florida, kò sẹ́ni tó rí lè gbádùn yìí. Kódà àdúgbò Florida wà àti ìta Florida tán kó tó tó gbé Lizzy Anjorin Paradise wa, àmọ́ tó táyìn náà mọ̀ rí gbà. Ṣó lè fi hàn gbogbo ayé bí Lizzy torí o kọ́ sáré ògiri fence yẹn, Lizzy Anjorin Paradise Florida, ó gbé home market sí. Where are the estate today? Gbọ́nà kí lè tó mọ jealousy pé n tó ń lò wọ́n jealousy? Ṣó lówó fẹ́ sun yàrá méjì?
Àbí tálákà fẹ́ sun yàrá méjì? Kí lè fún jealousy? Wọn náà mọ̀ kàn gbé dání. That is why àfi jẹ́ threat fún ẹ nínú ìwé nation. Wọ́n gbé dání. Bí ọmọ pé nǹkan wọn Nàìjíríà ẹ̀ wọ́n l'Amẹ́ríkà yìí tó máa gba makeup artist kọ́ ló máa gbà. Mi dẹ̀ wọ́n máa design wọn, mi wọ́n máa tint gbogbo ẹ̀ papọ̀ ni. Ó dẹ̀ pé ẹgbẹ́ tó bá gbé dání, ò ní rí kó máa comment, kó máa lọ, kó máa ṣe. No, ò ní rí wọn kó máa jump from one platform to the other. No, majority of them don't even know your page. Ó mọ̀ wọ́n náà mọ̀ pé ó jèrè lọ́dọ̀ wa nígbà tó pé rẹ̀ lọ́mọ ewé. Ó mọ̀ pé ó jèrè gan tó fi fẹ́nu ara ẹ sọ. Ó ní nígbà tí mo bá tiẹ̀ jẹ́ gbogbo àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní ilé mẹ́fà ló tà láti dáwọ́ wọn padà. Sọ pé àwọn ewé gbé dání tó fi lè ta ilé mẹ́fà. Ẹ bá sọ pé ó tán kẹ́kẹ́ wọn ò rówó gbà. Wọ́n ká tiẹ̀ sọ pé ilé mẹ́fà ló tà. Ṣé ó wá dá? Ó mọ̀ tí ká fáìlì dé 500 and kẹ́ni ní ìsìnkú, 500 people ló ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Mélòó gan lè ra yín? Ah, iná àsùnwọ̀n mo lè máa ń wọ̀nà ọmọ yìí. Mo ní mi fẹ́ ta sí ẹ mọ́, mi ò lè fún wàrà, mo lè dá wàrà nù. Lizzy, mo máa ń wọ̀nà ẹ pé má dárúkọ mi mọ́. Fẹ́ ìjọba ẹ̀dọ́ ló fẹ́ gbé òkè àwọn Nollywood ló ń bájà, mi ò sí nínú Nollywood. Fi mí lẹ̀, máa bá yé ẹ̀gẹ́ tán pátápátá, máa dé bọ́ǹkẹ́ pátápátá. Ọmọ street ni mí. Orí tí mo dẹ̀ fi ṣèwé ó sì wà lórí mi. Ọmọ street ni mí, ọmọ ikọ̀ tí mo dá 2 plus 2 mọ́. Nígbà tó máa gbé fáìlì jáde lánàá, blue file mẹ́ta ló máa gbé jáde. Ó dẹ̀ ti ń pé 500 síyàn mẹ́ta pé ló sanwó nínú 500. Lizzy, stop lie. Let's see that file. It's fake. It's Olúwọlé. Last week, file 480. Òṣèṣẹ́ òní gẹ̀ta ó ní 515. Gbàtọ́ ní oní ìwé wọn ti dọ́dọ̀ ẹ̀ ló ti ẹ̀yẹ pé ìwé yẹn ṣé survey ni? No, allocation àbí nǹkan ṣáájú àgbẹ̀ fáìlì blue yẹn jáde tó máa ń fún yẹn hardcover. Pé mi ò kọ́lé sí Nàìjíríà, mi ní Nàìjíríà lóyìnbó mọ́ra lé sí ilẹ̀ bí Nàìjíríà, mi ní Nàìjíríà lọ, mi ò kọ́lé Nàìjíríà. Scheme yìí ò gba Nàìjíríà dúró mọ́. Mi ìfẹ́ ayé tó máa ní mí lára tí mo wá petrol tí mi rà sí generator táyé olúwe màmá já ti máa gba driver kó má lọ set mi ọ̀bọ̀ yàbí tí máa gba ọdẹ ó lọ kó lè wọlé lóru. Ìlú òyìnbó mo wà. Who's this? Àyẹ̀ series àǹjẹ̀ ó dárúkọ ẹ̀ fílẹ̀. Kí ló fẹ́ dá lóhùn fún? Ṣé title deed oní deed wọn ti jáde, oní deed wọn. So title deed máa ń gbà tó máa ra ní Turkey, òun náà lè ń pè Nàìjíríà ní Turkish is tapu. Wọ́n á kọ síbẹ̀ pé title of deed. Ó lé àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú bó ṣe ń pè nọ́mbà ká ló tẹ̀ sọ pé file number 15, ìyá wò pé probably bí i 15 ló wọ́wọ́ mú lọ́dọ̀ ẹ̀. Ó tún ti kàdé 500 and something. Ìgbà tó máa gbé title of deed ti rédíò, èèyàn mẹ́ta péré lóṣù, èèyàn mẹ́ta péré ló kó sọ́wọ́. Kò yẹ ẹ ti mọ̀ pé tẹ́ bá wá mi máa block yín. Why you commenting? Ibi tí máa ti sùn lẹ́ẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ wá comment. Problem ìlara tó o ní nítorí mú ẹ máa ṣe wọ́n wọ̀n kiri, máa comment kiri náà, máa tún sọ yẹn náà fún, máa analyse ìgbésí ayé ẹ̀ fún tó mọ̀ pa àwọn kan máa bí wọ́n lè gbẹ́jọ irú àìsàn wo lè rò pé mo lọ lè pé mo tiẹ̀ try láti analyse. Gbogbo wọn máa wí wọ́n ní jealousy ló sọ ẹ́ dídàkudà. Jealousy yẹn, ìmí àní pé mọ́mí kìí ṣe ń ṣe jealousy pé ṣé mi ìdí kò ti ya wèrè ni? Iye kìí tí wọ́n sọ yóò bẹ́ẹ̀ lára mu. Jealousy and wèrè, wèrè is jealousy, jealousy is wèrè. Pìtìpìtì ayé wá rí lu ẹ̀, ó wá di jànàjànà, wọ́n tiẹ̀ ọ̀rẹ́ dàbí àwọn workers nínú gbàǹjọ bílíbìlì tó bá wọn dẹ̀ ń ṣe mí tí mi ò mọ̀. Wọ́n dẹ̀ ní má máa ra ìdán, wọ́n gbowó lọ. Johnson ló tó ní fáìlì àwọn James Boyd àti Mrs ẹ kíní ló mọ̀ sọ jù àpàṣẹ ọ̀rọ̀ Mrs Anikulapo àbí kí ló tiẹ̀ ń pè yẹn. Ó lọ òkúta ó ní title of deed, èèyàn mẹ́ta péré ló kó dání, ó ní tẹ́ni àwọn yòókù ló jáde. Ó dẹ̀ ń pè five, ṣé yọ three kúrò nínú 500 people tó lóra lówó. Why you deceiving yourself? Why you lying? Ní tó bá máa dáṣọ fún yàn yín tó bá wúṣọ Nàìjíríà ló yí sí pé wọ́n ń ṣe mìíràn, wọ́n fi gold rent ní Dublin, but òyìnbó fi gold rent wọn ní store nílùú. Tó bá fẹ́ ṣe sọ pé wọn kàn ní taste tiwa ní bí àwọn bí ṣe ń gbà wọn máa ní. Why are you disturbing yourself? Nítorí ẹni tó dá aṣọ ní alákejì àgbọn ìgbọ́dọ̀ sọ pé òun dáṣọ ní alákejì bá wọlé sí kan, ẹgbẹ̀rún ti wọ̀. Why are you so pained? Irú àwọn etí tí wọ́n kó sí wọ́n ní ìsìn, wọ́n ṣe costume, wọ́n ṣe costume, wọ́n ṣe costume. Báwo ni Ṣáńkó ayé? Do I need to fight because of this? No. Oníkálukú mọ̀ tó wọ̀. Òde tẹ́ tó wúlò 18 karat gold máa lọ, oní costume máa lọ. Wọn nílé wọn padà pé torí wọn lọ costume. Ọ̀pọ̀lọpọ̀ míì nǹkan wọn ní invest lórí gold. Properties ni wọ́n invest lé. Are you getting me? Because you are just a non-entity. You are brainless. Kò sí aṣọ tí ò sí àǹkó. Kí n sọ pé singlet tí mo wọ̀ ní ìsinyìí, èmi nìkan wọ́n ṣe fún, tí mo ya wèrè? Ṣé torí tèmi wọ́n ṣe máa gé block? Má dẹ̀ ṣe yọkan. Ẹni tó gbé tán gbélé sí ẹ̀, bí mi ṣe rò ó, have you ever thought bẹ́ẹ̀ ni ò sí fracas? Àwọn alárìnká ní wọ́n wá ro léṣe kiri. Tí o bá wọ léṣe kan, ẹ jẹ́ n bẹ́ẹ̀ ṣe máa mọ̀. You just go on camera on Google, place it, á sọ fún yín ẹni tó ní léṣe. But technically, my IQ is over 100. Lórí èsì mo wọ̀ nísìn, dábàá gbé kámẹ́rà sí aṣọ ẹ̀ bí tí mo ti rà.
Ok, ó dẹ̀ mọ àwọn fracas, wọn á lọ gbé irú Lizzy ní jáde. They might not have brought that list out. Do you know that? They might, because of your exaggeration, because of your exaggeration, people love to debunk you. And if you, I don't believe you own tasho, oh tasho, because your aṣọ is only 1 5 years, 4 years. And to tasho, they have bundles of similar material. That is how to tasho. You can see all that set up on social media now. They will roll bá àti ẹ̀ta aṣọ rí adéṣọ aṣọ ṣọ́ọ̀bù aṣọ rí. Wọ́n máa ra sample nísìn, wọ́n lè ra bundle to 20. Wọ́n á gbé bill in case tó máa fẹ́ mu. Ó ta ọjà kankan. Ẹ ọmọ ìfimílẹ̀ o, má má debunk ẹ o. Mi ìdẹ̀ ní ṣépè fún ọmọdé má debunk ẹ. Ó sọ nǹkan kan lánàá. Ẹ má sọ pé aṣọ owó wà mò ń wò yín. Even don't be scared. I do watch you, but ó lè máa káàntì mo fi ń wò ẹ náà. Ó lè máa káàntì mo fi ń wò ẹ láyé tó da ayé àtúnwò wò lè mọ. Ìkíní mi ní fi comment. Tí ẹ máa fi block mi. Mi ní fi garun pa, má ti fi òye tán. Má lè má lọ. Mo máa ń tọ́ kíní ilẹ̀ ìgbà mi tó pé mo ti sùn lọ. Àtúmọ̀ ẹ jẹ́ kẹ́ máa dúpẹ́ pé mo fi fake hàn. Ẹ̀mọ̀ téèyàn bá ti ń wòyàn lórí live chat, tí live chat yẹn bá ti tán tó dẹ̀ ti sùn lọ, ó tún máa gbé next chat yẹn dẹ̀ ti sùn lọ. Mo tún promote, mo tún create monetization fún yín. Ọ̀gá yín pátápátá máa deny pé òun wò yín. Ọmọ ṣẹlẹ̀ yìí náà, ẹ̀yin lẹ́ máa deny pé òun wò mí náà. Èmi mo fẹ́ wò yín pa ni. Má gbàgbé o, for your 18 karat Italian gold. You want dolphin? All 18, beautiful more than this. But you this is beautiful more than mine. Patronize Alhaji Oluomo Gold Dubai. For your 18, for your 22, for your 24, for your gold bar. Ẹ má jẹ́ nǹkan yìí, àwọn ará Nàìjíríà ni wọ́n ra gold jù lọ́wọ́ ẹ̀. Wọ́n ra gold bar lọ́wọ́ ẹ̀ gan. Yes, because cash ò ṣe keep mọ́. People are investing on gold bar. Gbogbo kò ń dárúkọ yín fún mi o, ó kàn máa ń sọ pé àwọn ará Nàìjíríà mẹ́ẹ́. Even kan ìbílẹ̀. Mo kàn sọ fún ìbílẹ̀ nítorí kò fi bẹ́ẹ̀ mo kàn oníjọba mi tẹ́ bá fẹ́ ra gold bar. Wọ́n ti ròyìn àwọn ìyàwó Ọlábànjí náà. Mo fowó bá ṣeré. Olúọmọ, Alhaji Olúọmọ, gold wa, ẹ bá mi dó báṣẹ́ lọ ni. But ẹ kọ́kọ́ ra gold lọ́wọ́ ẹ̀kẹ́ tó do. Ẹ kọ́kọ́ do. Ẹ kọ́kọ́ ra gold. Kẹ́ lọ́dún ní Dubai. Ó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tẹ́wọ́ dẹ̀dẹ̀ tó Nàìjíríà náà kò sí tí ń ṣe yẹn lọ́dún ní Nàìjíríà. Brother gold buy Cubana, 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 over 300 gram. Àwọn eléyìí ní ṣọ́ọ̀bù. Kì í ṣe bí ọba ńlá. Ó ní language tó bá lá máa ń pè náà. Pepper you. Mo rí tó ń jó wá sí òkan. Mo kàn wò pé kí ni mo fẹ́ ṣe pẹ̀lú friend before before yìí. Ní tí ẹ mo fẹ́ ṣe pẹ̀lú ọba ńlá wà láì. Ó dẹ̀ jó ló kọ́ bá ń gbàgà yìí. Ọba ńlá. She's a comedian, she's a clown. Ẹ bá bínú fún ìwòrán yìí. Bá bínú fún tó bá bínú sí ọba ńlá, yẹ̀yẹ̀ ni ó fi finish yẹ̀yẹ̀ yìí. Àkọ́kọ́ ìpè irú wò ni. Àwọn yẹn dẹ̀ gbẹjọ́ yẹn, ó dẹ̀ sọ the content. Ó jó títí tí ó ní ẹ bá ń gbé sí àyè, bá ń gbé sí àyè kí n lè ráyè ìgbé jáde. She's just a clown. For your beautiful skin, no filter, only one bulb. Crazy. Ẹ pé kò sí filter. No filter, no light, nothing. House of Farida. Farida ọmọ máa pé 6 years lọ́gọ́sì mo ti ń polówó fún. House of Farida. Ó ní special cream tí mo máa ń rà lọ́wọ́ ẹ̀, you call it caramel. Ẹni kò bá yẹ pé caramel lẹ́fẹ̀ẹ́. Give me caramel. Does it change cream skin say for caramel? Our cream has a NAFDAC. Tí o bá ní NAFDAC yẹn nígbà tí rẹ̀ NAFDAC. Case, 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 fáfá. Bóyá gbọ́n alẹ́ ẹ̀gbọ́n ẹ̀yin tẹ́ ń wò ní ẹ̀gbọ́n bóyá ń polówó fáwọn ọmọ náà mi. Ọlábànjí Farms Limited, Ọlábànjí Oil and Gas, Ọlábànjí Royal Hotel, Ọlábànjí Field Mill, Ọlábànjí Chief Banji, ọmọ wọn ládùú Èkìtì rákìtì ọ̀nì ẹni ẹ̀ ń kí ẹ à ń kí ẹ Ọlábànjí. Ẹ bá wa books hotel wa. Ẹ lọ Google Ọlábànjí Hotel, ẹ máa rí website, ẹ wo price àwọn rooms wa. Ah, Ọlábànjí oníbẹ̀rù Ọlọ́run, five star hotel yẹn, wo iye price tó ń kọ sí láì ṣe ilé aṣẹ́wó, room 50,000 naira, five star hotel. Ẹ máa wọn kọ́ tó máa lówó tó ń fi níyàn lára. Àǹtí Fọlágẹ́ ojú ẹrẹ dúdú yẹmí ni. Let's get it on, hey, let's get it on. You know what I'm talking about. Attention please, don't come and beg on my platform. Máa fún ẹ ní ìpè. It's getting ridiculous. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Nàìjíríà ọ̀sẹ̀ bí come to ẹ̀yin tẹ́ ẹ sọ pé kí n come to Nigeria. Tàbí pé Nàìjíríà ló lè ṣe sọ bẹ́ẹ̀. Èyí ò sọ pé you want to come abroad. Esabod, come to Nigeria. Esabod tó má bí ẹni come to Nigeria. Ẹ̀ ń gbádùn bẹ́ẹ̀ ni. Gbẹ̀ náà lẹ́sìn gẹ̀rẹ́ dàgbà sí ẹ̀rẹ̀ ìlú òyìnbó tẹ́ fi kú. Mama, land available in Kúlọ́nù. Olórí burúkú ni, why will you come and use my page to do your stupid advert? Ẹ má lọ, it's a scammer o, block. Ti block ẹ, ó ń ṣe èrè ni. Tẹ́ bá lọ gbé yín tó ní òǹta land ní Kútọ́nù tó bá gbó owó yín lọ, mẹ́sàn-án pé platform mi lè ti rí o. Ó mà láyà o.
Ṣé fi WhatsApp àwọn onílẹ̀kùn WhatsApp mi tó fẹ́ talẹ̀? I need to verify everybody. Mi ní rush ìgbàlẹ̀ wọn kọ pé màmá oníláǹdì ní Kútọ́nù tó máa fẹ́ ra ó ń ṣe èrè ni. Mo dẹ̀ ti block ẹ̀ òdìgbọ́ mi náà. Mo máa fi page mi scam èèyàn. Ètò PS ṣe láṣẹ yanjú lọ́wọ́ tó mi ní give up lórí ọ̀rọ̀ PS. Ah, mi ní give up àti EFCC gbàgbé, mi ní give up. Àbí báyìí start mo gbà fún gbowó lọ́wọ́ yín nínú group, ṣọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ yín? I bear it. So bí mo ṣe ń lọ jàre, kí wéèrè olùsí tó lóun talẹ̀ ní Kútọ́nù, olùsí ẹni òfò olùkọ́ tó ká ní pé o ti ẹ̀ sọ pé o fẹ́ san wá advert bá gbé wá fún mi, máa verify ẹ̀. Mo ní PS bá wa ní billions of naira. Àyà mi ń jà ti gbalẹ̀ ní Lẹ́kì nìkan ní ìbílẹ̀ nílẹ̀ sí. I can take ilẹ̀ all over the world. Àyà mi ń jà ní tún gbọ́dọ̀ dààmú àwọn fans mi. Òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ní olùsí land one Kútọ́nù. Ó yà wèrè Kútọ́nù kó àjàṣẹ́ ẹ̀pọ̀ ni. Ṣé Lizzy nìyẹn? Máa ilẹ̀ ni wọ́n fi ń gbá wọn ní Nàìjíríà dáadáa. Ilẹ̀ kó o ra ilẹ̀ yẹn, kó o gba correct document, àfi kó má bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ yẹn. Báyìí wọn àṣẹ̀ṣẹ̀ mọ̀ kó àtúnlẹ̀ yẹn rà ní double. Ó lọ la ṣe kọ́lé jọ níbílẹ̀. Adẹ̀tún fún yín ní mortgage. Tí ẹ bá rí ilẹ̀, ẹ bá rí ilẹ̀, for example, bí i ₦10 million lára àwọn apartment tá a kọ́, houses tá a kọ́, tó bá ti ní 5 million deposit, a máa fún ẹ ní 5 years láti complete payment ní Harmony Gardens. Mọ́sálólúwa ni wọ́n máa pè ó, Mọ́sálólúwa ìbílẹ̀ mi. Ó ṣe rí ni àti sọ Ọlábànjí. Ẹ fẹ́ róúnjẹ àwọn livestock yín, ẹ lọ sí Ọlábànjí Feed and Mill, ẹ lọ sí Ọlábànjí. À ń tẹja, à ń tẹyin, à ń tẹ gbogbo ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Tí bá ń ṣèkà ní àwọn vendors mi ó ti lọ ọlẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ bá ti lè ní ẹ̀mí owó mi, ẹ bá ti lè san. Bórí tẹ́nìkan sọ pé àwọn kan gba 2 million per month advert àwọn nìyẹn, ebi ò gbà tó bẹ́ẹ̀. Èyí tí mò ń gbà gan sìgá mo fi ń rà. Ebi ò níyàn lára, mi ò níyàn lára. How market ó kéré òkèrè tí ẹ̀ dà. Then tí ẹ bá fẹ́ aṣọ party tán ti bá yín rán pẹ̀lú gèlè tó gbà sí, Shilda Couture, Shilda Couture, Shilda Couture, Shilda Couture. Ẹ wo orí page mi. Mo tẹ̀lé àwọn kan tí mo like lọ́dọ̀ ẹ̀, mo máa rà wọ́n, mo like ẹ̀ gan. Ẹ mọ iye tó ń rà ti wà ní Dublin bíṣà, ní UK nìsa. Gbogbo ẹ̀ tailor ní tailoring service UK wọ́n wà. Ó gbé àwọn aṣọ yẹn síbẹ̀ kan. Ẹ lọ sórí page ẹ wò láwọn link látọ̀dọ̀ mi, ẹ máa rí Shilda Couture. Abẹ́rẹ́ ti dé o, abẹ́rẹ́ tó wà jẹ́ ní kì láti lose gbogbo fat yín. Èmi láti sáṣẹ̀ mi bó ṣe wà, èmi náà ò bá lọ fún kò dẹ̀ lóyàn pen ni fún gbogbo ẹni tẹ́ fẹ́ lose weight pátápátá. Tẹ́ bá lọ sórí website ẹ ṣe orúkọ kẹ́ yìí tí mo lára Sparkling Beauty, ó wà lórí page mi náà. Ẹ pè wọ́n, wọ́n á access yín, wọ́n sọ fún yín abẹ́rẹ́ tẹ́ máa lò. Kì í ṣe abẹ́rẹ́ tó ń dùn yàn bí wọ́n níbi pen náà ní táwọn pen ló máa extract gbogbo fat. Fat yóò dá bí yẹn bá sanra kò ní pẹ́ kú. Ó tó bọ́lá gbére ẹ lọ sọ́dọ̀ Sparkling onídàbẹ́rẹ́ tó bá máa jáde ní iye terrorist, United Nations, Irish government, gbèrò ní terrorist sọnù. Ṣé òun gbádùn South Africa ṣá? Ọmọ ọlọ́mọ, ṣé òun wà ní shopping mall Canada? Ṣé wọ́n ń tẹ̀lé tán ti fọ́ tẹ̀lé bẹ́ẹ̀ padà sí? Ó jẹ́ wàá takú sí YouTube, ó wá yọ̀lẹ̀ lọ ṣiṣẹ́ mọ́ ọtún crazy. Ọmọ òkè ọmọ yẹn ti padà sí McDonald's. Ìyẹn lọ bẹ́ẹ̀. So Shield, not Shielda Couture na Chida, yes, Chida, I know Àjọkẹ́ Shilda Couture, yes, Àjọkẹ́ Shilda Couture. Ẹ wo orí page mi náà, ẹ jọjọ bá mi ra design lọ ẹ. Ẹ dàbí ẹ má ṣe mi ṣe pàtí mẹ́lẹ́, bá mi patronize àwọn vendors, ẹ bá mi patronize àwọn vendors ní mo fọlọ́ ń bẹ̀yìn. Ẹ má bìlẹ̀, èmi ò polówó ẹ tẹ̀ máa dúpẹ́ pé mi play jingle. Rán mi létí, ẹ tó rán mi létí ta tó ní o. Rido Lounge and Restaurant, Rido Lounge, five-star lounge in Ikeja, Bagodo, and in Lekki, and Rido Wine Bar as well. So ẹ fẹ́ ra houses àwọn tí líle líle yẹn tó jẹ́ pé original imported fún ẹ̀ ló ń lọ sí UK wá kó wọn ló sì ń ra wọn. Rido Lounge and the Rido Wine Bar from one bedroom to six bedroom houses with highly secure 24-hour generator and everything. Rido, mo yá gbọ́n, mo yá ń polówó fọmọ kékeré. Tàtún ni o. Mo ti ṣe ọlọ́mọ ẹjí, mo ti ṣe ìbílẹ̀, mo ti ṣe Farida, mo ti ṣe Sparkling Beauty, mo ti ṣe Ṣíra Control, mo ti ṣe Royal Gold, Royal Gold 24 18 22. Ẹ bá mi patronize Royal Gold débi ònípa ẹ̀yin náà. Ẹ jọ, mo bẹ̀ yín ní ẹ̀yin olólùfẹ́ mi. Àwọn náà wọ́n ta gold back, gbogbo ẹ̀ wọ́n ta Royal. Ẹ bá mi patronize wọn for all your Italian and Dubai gold. They are good. Nǹkan okùn méjì méjì wo mo ti miss you? Ah, tèmi wá bá mi. Àfi Fọlá is now independent. Advert wọn ìyàló ló ń fẹ́ ṣe tẹ́lẹ̀, ó ti so àwọn onírun mi àti màgbọ́n onírun mi. Tẹ́ ẹ bá rán mi létí kẹ́sọ́ ẹ̀ka tẹ́ ẹ̀ wọ́n mi láti jọ mo ti ṣe gold méjèèjì. Rán mi létí. Anyway, jẹ́ máa sọ̀rọ̀ lọ. So Lizzy, bí mo ṣe ń Lizzy Anjorin ni mo ṣe ń sọ fún ẹ.
Nobody is jealous of you. I have nothing to be jealous of you. Even when you were with me, I always appreciate. Torí ká ló níwà, ká ló níwà, ìwà rere lè ṣó ènìyàn. Your beauty will show. Your beauty will show. Tí èèyàn bá ń jà ní gbogbo ìgbà tó ń jà, bọ́n ṣe ń tiẹ̀, àwọn tó ń tiẹ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn speakers yẹn. I thought you said mo sọ pé mi Aries kọ́ ni ẹ́, torí ilé alámọ̀ wọn bí ẹ sí ìyẹ́ òun dé tọ́ bá ti, because Aries are so sensitive and we are observant. Ǹjẹ́ o ti wo ṣàkún àwọn speakers mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Kọ́kọ́ wò pé ọ̀dọ̀ ta ni wọ́n ti dìde? Ọ̀dọ̀ Esabod. Ta ni wọ́n bá jà? Esabod. Ǹjẹ́ team wo gbogbo àwọn tó bá ti ń bú mi mọ́ ṣe máa ń wá nìyí? Tí n bá embrace ẹ̀ lẹ́nu, wọn á padà lẹ́yìn, whether you like it or not. They use you as a shield. Ọmọlára gbé gbàgbé gbàgbé àwọn tó ń kọ orúkọ yẹn, máa bá mi polówó mọ́ ọlá. Ọmọlára jọ mi ṣe free advert, má bá mi ju nǹkan mọ́ jọjọjọjọ. Gbàgbé pé you are not observant on my page. Ó kàn ń kọ orúkọ àwọn tí wọ́n ti rí ní òun àkíní wọn. Ṣé mo polówó connecting skill láti bí oṣù kan, àbí kí n máa polówó ọ̀fẹ́ ni? Ọmọlára, má bàa mi ẹsẹ̀, má bàa mi ṣe mọ́. Mo ti fẹ́ jáde next time, máa kọ́ nu pépà fúnra mi. Ẹjọ́ yín láàárọ̀ òfò, yín láàárọ̀ ọ̀fẹ́. Bí mo ṣe ń sọ lọ yàrá, whatever tó bá wọ̀, kó wọ aṣọ 1 billion, if you don't have manners, you will look ugly. You say that nobody is jealous of you. Bí mo ṣe máa ń cancel every month nìyẹn, but wọ́n ti mọ̀ tẹ́sí ẹ má fọ́ má gbà. Àwọn yẹn gangan lọ́tẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tẹ̀mí Àbíkẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ dáadáa. Nígbà tó ń ṣe títí títa block wọn tán, wọ́n bá ń gbá account wọlé, káwkáw ẹnhìn, ajá ajá, ọ̀bọ ọ̀bọ. Nígbà fracas dùn, wọ́n sọ péjì mi, wọ́n sọ di agbo zoo pick pick. Orúkọ ni wọ́n lè ṣàkáǹtì ni adìyẹ adìyẹ, pátákó pátákó. Kò sí nǹkan kan tó jẹ́ fracas mọ́. Nǹkan tó ń dá láti ṣe ni pé you love to be at the point as a leader. Ìyẹn wá wo gbogbo tó ti ṣiṣẹ́ láyé Nollywood, kí ló kílẹ̀? Pride. Ìkúnlẹ̀ ò ṣe wà, ìkúnlẹ̀ kì í ṣe wà, ìkúnlẹ̀ wà ó wà deceived. Ṣọmọ bẹ́ẹ̀? Kódà ẹ tó bá ọgbẹ́ tó máa ní pé má fi ìkúnlẹ̀ pa mí, ìkúnlẹ̀ ò ṣe wà. Daddy mi, daddy mi kúnlẹ̀ pọ̀, kì í ṣe wà. Kódà ẹni tó bá fẹ́ mú yàn lòun Olúwa tó ń pè òun náà ló fi mú èmi. Mummy mi, mummy mi tó bí mọ́ àgbà mo dá dedicated this to mummy guy. Ìkúnlẹ̀ ò ṣe wà. Ṣé ẹni tó rúdù sẹ́ tí ò kẹ́ dáadáa lójú ọ̀nà, ó ní good heart gbẹ tó kúnlẹ̀ kí ẹ lọ? Ìkúnlẹ̀ ò ṣe wà. It's a camouflage of your character. Wò, kí ló dé tó fi ń ní ogun láyé ẹ? Ó sọ pé gbà tó kó lọ Ìbàdàn ológun, ó ní wọ́n sọ pé ó jí mọ́tò. Onígbà tó wà lóṣù ológun, wọ́n ló jí mọ́tò. Ǹjọ́ ever bí rẹ léèrè wípé kí ni nǹkan tó ṣe tí ò dá? Wọn náà máa ń sọ wípé Esabod kì í jà, àwọn olóṣèlú ní máa ń kọjú sí àwọn ìlú mẹ́kẹ̀kẹ́ yẹn. Tó bá di pé wọ́n wá wọn dàkẹ́, máa dàgbà àsìkò fún wọn, máa dàgbà àsìkò fún wọn. Mi ìdẹ̀ ní jókòó lórí show wọn. Má ti fún wọn lẹ́yọ̀ kan ní ìsọ̀tún, ó tún di 2 weeks time tó máa tún stop, máa tún jáde fún wọn. You can never see me if you want to be sincere. Wọ́n ló wá fún mi náà. Ó ti gbàgbé àlùjọ ni. Wọ́n ló wá fún mi. Wáyé tó fi ní sòrò? Kí ló wá fún mi fún? Ṣé mo bú ẹ? Ṣé mo bú ẹ? Ó dẹ̀ wọ́n ẹ. At the end of the day, àlùjọ jáde. Ìwọ ló rán àlùjọ jáde tó ní kó máa ṣe pé fọ́tà ọ̀tá ọmọ mi gbà yẹn. Ó fẹ́ dominate. Story spirit of dominions ó ló jẹ́ kó fall in every area. Ó mọ̀ kó ti ṣubú. Stop deceiving yourself. Gbogbo nǹkan ti lọ. See how scanty your shop is. There's a one Royal Texas in UK ní Liverpool Street. Lọ Google ẹ̀, gbàdúrà àwọn ọjà tó wà ní shop nílùú òyìnbó tó nìyẹn. Oh, Tasho, you know yourself. I give you an example. Adaba TV, you are welcome. Ṣé wọ́n kọ́ mo strike lórí YouTube? Má ṣe rí ẹ̀ Adaba TV. Ó mọ ọ̀rọ̀ tí mo lè sọ fọ́mọ èèyàn nìyẹn. Tó bá bí wọ́n léèrè ní Dublin, at least ọmọ tí mo bí Dublin going to 30 years. Okay? Tí mo ti ń gbèlú, wọn bá mi nídìí ìjà. Mi ń yọ fòkìfòkì. Mi ń lọ òde tí wọn bá pè mí sí kí social media tó dé. Torí pé mo ti gbọ́ táwọn wọ́n ti kọ́ wa ní school, wọn ti bí Yorùbá sọ pé ìjà ò dá ọ̀la, orúkọ burúkú ló ń fún yàn. Àwọn I don't need to be explaining myself. Àwọn èèyàn mọ̀ mi lórí social media. Èyí tí wọ́n fi tí n bá dá tí má fi lè dá yọ̀ tó kàn ọ̀rẹ́ yìí bá tẹ̀ ṣe lórúkọ sẹ̀ tó ń wé. Tí bá dá àwọn ta ló tún ṣe màmá ta ni màmá. Ajá kì í ṣàdédé igbó. Ajá ò ń ṣàdédé. Number one, mi ò lè wá fún nítorí olóhùn ni wọn. Ẹ̀kọ́ kọ́kọ́ yẹn lẹ̀. Tí ìjà bá wù mí, ìjà bá ti ní wàásù àìdè kọ́ mo báyìí. Tinubu olórí dédé ẹgbẹ́ dé Sangros. Lọ pé mi náà lé ara wájú. Ìjà tí ó pètè fi wá fún mi ọ̀pẹ ara wájú ni. Ọjà ajá pàdé bọ́ síbi ọjà ajá ṣòtún ti bẹ̀rẹ̀. Sọmọ yẹn wọn ní ráyà láyà mi. Bàbá fẹ́ kí mi náà máa parọ́ bíi tiẹ̀ pé mi mo lówó ju, mo ga jù mí ní kẹ̀kẹ́. Àṣírí mi ló ń bọ̀. Èyí ò kì í bó sóun lówó. Nàìjíríà táwa yẹn, ọmọ Ibo tó máa lówó ju Dangote lọ wà bẹ́ẹ̀. Lọ tán sá fún EFCC. Kò sẹ́ni tó máa ń sọ òun lówó jù láyé. Tó bá lọ wo Forbes ní tó máa ń sọ pé the richest kìíní, tó wá rí pé Dangote wà number 3 tẹ́lẹ̀, ó tún ti já sí number 5. Ẹlòmíì tó ti gbàgbọ́ ẹ̀. This life is infinity. Tó o bá lówó, wọ́kọ́ ló mọ̀ sọ pé ah, diamond dé, ẹ wo diamond dé yìí, ẹ wo bàtà yìí, Ìyábọ̀ Òṣò lè wọ́rú ẹ̀ 100. That is why we categorize you as fake. You are fake. And if you are not fake, kẹ́ kárí prove ẹ̀. Certificate gold tó ń lò, mo ti gbé èmi fi tèmi yẹn bó ṣe jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kékeré tó ń kó sọ́nù. Ìwé ilé mi mo ti fi. Okay díà. Sórí fóònù tí Dangote ló tàn gbé, orí Android tó ń lò, èyí tó lówó kì í pariwo. Sórí kí alákìjà wa pariwo.
Wípé diamond yìí o. I'm telling you the points why people hate you. It's not jealousy. You are mixing things up. I can't be jealous of you. Mi ì lè wọṣọ yìí. Mi ì lè wọ bàtẹ́ size 43 mo lò, size 9 UK size. Mi ì lè wọṣọ yìí. Àdèjọ́ fọkọ̀ kan náà. It's not jealousy. But the way you are exaggerating things, why can't you let the thing show in you? People will admire you. Every time you come on social media, Ìyábọ̀ lè wọṣọ yìí. Ẹ sábà mo rò ẹ́ pé lè wọṣọ yìí. Sórí gbogbo àwọn tó ń dàlú ẹ̀ lọ́tún lọ́sìn yẹn, tó ń dàbọ̀ ẹ̀. Nobody sent them, but you are irritating them. Kò tẹ́ mi pé empty vessel ló ń pariwo, ó lè jẹ́ pé gold ló lò kó wọ́n lóòótọ́. Let the people that know gold, because bó ṣe lè ṣàlàyé títí fẹ́ni tó ń lo kò sún kò lè yé ẹni tó lo gold ló máa sọ. Tó bá gun láì ṣàtà òṣìṣẹ́ lọ látàrọ̀ tá ní òṣìṣẹ́. You exaggerate things. You behave like a 419. Olú máa ń ṣe lórí site wa sáré gorí caterpillar. Does that show you are the owner of the land? Ṣé mi NST tó ní wọn kọ́ máa ṣe jákujàku báyìí lórí ilẹ̀? Àwọn tó àwọn adron tí wọ́n ṣe jákujàku báyìí lórí ilẹ̀. Àwọn CEO tí wọ́n máa ń tó nílẹ̀ tí wọ́n ṣe jákujàku tó ń ṣe lórí ilẹ̀. Tí wọ́n àmúra kàkà bí olójú kan ṣe yẹn náà wò. Àwọn ló ń kọ́ sáwọn èèyàn fi ń bọ̀ ẹ̀. That's why they are picking on you. Nobody hates you. Wọ́n ń pe kí ló ń ṣe ẹ́? Ṣé nígbà tó bá sọ lórí social media pé bàtà tó wọ̀ $100 million, that's an operation. Can somebody buy $100 million bàtà? They will count you and categorize you as fake. Léèsì tó wọ̀ yìí, diamond ló fi rà á, dollars ló fi rà á, is fake. Then mo lóò tajà kankan. Àná you repeated it again. Ó ní anybody tó bá fẹ́ rajà lọ́wọ́ ẹ̀, ó ti kó 100,000, 500,000 to 1 million ló máa san as entrance fees láti wọ ṣọ́ọ̀bù ẹ̀. Ó ní kẹ́ni yẹn bá wá wọ ṣọ́ọ̀bù ẹ̀ pẹ̀lú ₦1 million yẹn as a deposit kó tó wọlé. Ó ní tí yóò bá rajà, wà freeze 1 million. Ó ní tẹ́ni yẹn bá rajà, owó yẹn ló máa fi rajà yẹn. That is a robbery by trick. Robbery. Wo àwọn ìyá balógun yẹn tí wọ́n á ra àtìrandíran tó ń taṣọ. Ọmọ kékeré balógun láì tẹ̀ ṣe yà, wọ́n á ra àtìrandíran yàrá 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 yẹ. They have an open shop. Àwọn tó dẹ̀ ní mall níbi tó wà yìí, ní Dubai mall, àwọn Haúsá gbogbo tó wà bẹ̀, wọ́n á ra yàrá yẹ ẹ̀ pa. Their shops are open. Why? Because think that bí mo ti mọ̀ pé ti ní psychiatric ni, you said it yesterday. Kéèyàn tó wá wo aṣọ lọ́dọ̀ ẹ̀ tó fẹ́ rà á, deposit 500 to 1 million. Lẹ́yìn ò bá ra aṣọ, kò ní rówó ìgbà. Ara dominant stance náà ni. How does it sound to you? Ṣé pé wọ́n ló ń create abẹnú tó fi ń dàpọ̀ ẹ̀? Because gbogbo téèyàn bá rí rí tó bá pè ní weird, weird jẹ́ ní téèyàn ò gbọ́ rí, téèyàn ò rí is weird. Mo wọ ṣọ́ọ̀bù aláṣọ nísìnyí, I don't see what I'm looking for. Mo ti lose 1 million fún fi wọlé. Kí ni guarantee wípé àwọn tó ṣe deposit 500,000, 1 million fún ẹ tó ní wọn kan tó lè wọ ṣọ́ọ̀bù ẹ̀, tí wọ́n bá rí tán wá ń kọ́? Who does that in the whole world? Àwọn warehouses wọ́n ti ń ta wholesale gan, wọ́n á ní kó gba card. Ìgbà tí mo ní ṣọ́ọ̀bù aṣọ nílùú yìí, àwọn warehouses kan wà, o gbọ́dọ̀ ní VAT kó tó wọlé, o gbọ́dọ̀ ní tax kó tó wọlé. Wọn ò ní ká fowó deposit. Wọ́n kọ́ fẹ́ mọ̀ bóyá our company is registered kó tó lè rajà lọ́wọ́, torí wọ́n ti lock ẹ̀. Is a wholesale, it's not for retailers. Báwo làwọn yẹn ṣe máa deposit? Wọ́n jẹ́ bí Father Christmas wọn á wò ni. Is that not robbery? Kí ni nǹkan tó gbójúlé gan regards law? Who are the police that are supporting you? People like Sadiq Abubakar. Mo wọ ṣọ́ọ̀bù ẹni tí mo fẹ́ ra aṣọ, mo fẹ́ ra bàtà, mo wò, mi ò rí tí mo fẹ́. In the first place, why would I pay you 1 million? Because I want to buy certain things. Why would I pay you 500? How you think you are normal? You're not normal. You see all those speakers that you believe they are talking about you. You are the one that you are creating the content for them. You are creating content for us. When we see something that is weird, people will talk about it. Let me tell you all your Nollywood from A to Z. They cannot give anybody, including blogger, they don't give them any shishi. After tomato they are so stingy. Especially gbogbo interview táwọn èèyàn grant, they are stingy. Any blogger tó bá wá dé tó wá blogging tó ṣe wà ní wọ́n rán wọn ni. Irú ètò sọ yẹn, bó tiẹ̀ máa lọ TikTok bí wọ́n ti kọ́ tẹ̀. Torí pé mo fẹ́ ra aṣọ ọ̀pá márùn-ún, àkọ́kọ́ gbé 1 million sílẹ̀ kí n tó wọlé. Owó tó bá ti sanwó, ní tẹ́ ẹ̀ bá sanwó, wọn lè workshop ẹ̀. Are you a business woman? What are you doing? What is your real job? I'm proper. It means you are disguising. You are using that 5 5 years different laces you are selling to disguise. You have a nefarious activity. Tó ń ṣe. Let me sincere. Tàbí ìpè ká ló ní ṣọ́ọ̀bù ní Balógun yẹn, táwọn ilé ilé tí wọ́n lè gbàrà wọn, lè gbàrà wọn, wọ́n á wọ ṣọ́ọ̀bù kìíní, wọ́n á ná jẹ́ wò. Ẹ bá wa rà á, tó bá rí bákan náà, wọ́n á lọ ṣọ́ọ̀bù kejì. Ṣé wọ́n deposit wo? At the end of the day, you rob them with the laces you are selling. You are robbing them. You robbing. This tó yẹ kó ta ní ₦120,000. Wàá pè fún wọn ní 15 million. You are calling that prices to the people in abroad tó ní kan screenshot. Àwọn tó àwọn náà screenshot ọ̀tọ̀ fún mi. This tó yẹ kó ta ní 15,000, 50,000, 1 million. Wàá pè fún wọn ní 15 million. Ó mọ̀ pé wọn ò ní ẹ̀rà because you are not selling anything. You are not selling anything.
Ìyẹn tó bá ti reply wọn, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kí n reply. Iṣẹ́ òun kankan ló ń ṣe é sìn. Nígbà tí mo wà gbági, sample ọjà tó bá jáde lẹ́yìn tí mo bá rò pé mo ti lọ kó ní ṣókà, mo ti lọ kó ní five star. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù mi, gbogbo ara wọn ti máa gbogbo àwọn kankan náà là ń ta. Ẹni tí price ẹ̀ bá dé ₦1 wọn ara lọ́wọ́ ẹ̀. Kí wọ́n á dé wọn mọ́lẹ̀ pé tí wọ́n náà ẹ̀ ní lọ. Who does that? Your business looks suspicious. Then secondly, ṣé mi tí mo ra lé sí 50 million lọ́wọ́ ẹ̀ nísìn? If àtọ̀ mo ní 50 million tí mo ra lé sí lọ́wọ́ ẹ̀ lẹ́ni. Ẹ sold out ló máa ń wí, sold out. Bàtà wà lọ́dọ̀ àwọn tó fẹ́ ra gold lọ́wọ́ ẹ̀, sold out ni. Ebi gábẹ̀rẹ̀ aṣọ lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ ra, sold out ni. Kò sẹ́ pé ẹ pé dísì kẹ́kẹ́, sold out ni. You are not selling anything. If at all, then you said you are a textile merchant. Do you know the meaning of merchant? Do you know the meaning of merchant? Ṣé o lọ school ṣá? Ṣé pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyàtọ̀ mọ́? Ọmọ tó ń pè merchant. Ọba ńlá tó ń kó sí kan kò tí ì di merchant. Do you know the meaning of merchant? Yeah, she's putting up those barriers. She's putting up those barriers to stop people from coming to her shop. Iṣẹ́ tó ń ṣe kọ́ nìyẹn sẹ́. According from the direct information I got, even from Abuja, àwọn ọlọ́pàá kan wọ́n kó bọ̀ fún tó fi ń háyà fáwọn olè. That's what she does. Ẹ ṣáà máa ń gbọ́ tó máa múlẹ̀ wọn lọ́lọ́pàá ló yá wọn níbọn. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Tí n bá ṣe kọ́ ni pé àwọn mélòó wọn ti pe ṣọ́ọ̀bù wọn lè dárúkọ fún nọ́mbà ṣọ́ọ̀bù wọn ní kan screenshot. You don't pick up. Oríkẹ́ doesn't pick call. Wọ́n bá dẹ̀ pick call, wọn láwọn ti tà tán. You been doing this business for long. Bí o ṣe tó ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn, oṣù aṣọ kan ní ọkọ̀tà. Wọ́n wò pé apé kí n ra kí n fi ṣe bẹ́ẹ̀ kí n náà sọ pé mo patronize. Ah, ó ti tán. Góòlù tó fi hàn olú ti tán. Kò délẹ̀, kò sí tó má pẹ̀ wá ló ti tán. Why are you deceiving people? That is why all these people that are supporting you, tó máa mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹni, wọ́n mọ̀ kò lẹ́gbẹ̀ẹ́. Bó ṣe máa ń ṣàánú ẹ̀ pé if I been mentioning people name, don't mention it about, I will finish you. If people ti finish anything, wo 98%, 2% ló kù. Tí màmá stock ẹ̀ kiri. Nítorí social media nìkan. I'm not a Nollywood actress, vomit my name. Even if I become your friend today, Lizzy Anjorin, ah, the journey outing. Okay, Lizzy, I want to be your friend. I don't want to fight you again. Are you happy? When I say I don't want to fight you again, anything that concerns you, I don't want to talk about it again. Because o lè dá mi mú. Kò dàn rẹ́ mi, o time nísìn, èmi ò níṣẹ́, bí àṣẹ, ní ìníṣẹ́. Kásùn kàjẹ́ enterprises ni. But I'm a ní problem my best parí ìjà. You be expecting me to support you. I will never support you ever in my life. Mi ò ní energy ìjà tó wọ̀n jà. I don't have that energy. O ti rí àwọn reason tí a fi lè dọ̀rẹ́. Unless tó bá sọ fún gbogbo aráyé wípé ọ̀rẹ́ tá a fẹ́ dà yìí, ẹ sábà remain on your lane o. Èmi náà sọ pé Lizzy, remain on your lane o. Lizzy, I like you, mami, where I like you. I can never support you. Unless when you are doing, tí máa rí pé òun ṣe, what they call it, tí máa rí pé òun ṣe informative chat, I can come on your chat to support you. Do I make myself clear?